Uncle, uncle, ẹ kú iṣẹ́ o.
Ẹ rà mà.
Ẹ jọ̀ọ́, Kilimanjaro Villa ni mo béèrè.
Kilimanjaro Villa.
Ìta àwọn kọ́pà máa ń lọ́jì sí.
Oh, okay ma. Tó bá ti lọ sàlẹ̀ straight by.
Okay.
First turn by your left. Ẹ lọ sàlẹ̀ díẹ̀, ẹ ní yín rìn jìnnà, ẹ máa rí bẹ́ẹ̀. By the left gan ẹ tún máa rí bẹ́ẹ̀.
Ah, ẹ ṣé gan, thank you.
Where those guys now? Ẹ ṣe kíá now. Ah, ó ti rẹ̀ mí o.
Ilé àwa dùn, ọkọ ní fọṣọ, ilé àwa dùn, ọkọ ní pọnmi, ilé àwa dùn, ọkọ ní lọ́ta.
Wálé rè.
Ọkọ ní pọnmi, ilé àwa
Ọláwálé.
ọkọ ní lọ́ta, ilé àmọ́ mi.
Wálé. Wálé.
Ẹ rà mà.
Wálé. Kíre.
Mo ń fọṣọ ni.
Aṣọ wọ.
Aṣọ ti bébì mi.
Títa ni. Bẹ́bí. Àwọn ọdún mélòó? Ọ̀lẹ́ yóò ṣe ilé ìṣòwò pátá ọmọ ọdún 6.
Àmọ́ mi ò tí bímọ náà, mọ́mì kí bébì mi ẹni tí mò ń fẹ́. Yes.
Wálé.
Ma.
Gbọ́dọ̀ débẹ̀, òun fọṣọ fọ pátá girlfriend ẹ̀. Èyí tó ti fẹ́ sílé.
Mọ́mì, this is pátákó lè lọ underwear ni.
Kí ni ìyàtọ̀? Dá mi lóhùn Wálé, kí ni ìyàtọ̀? Ah!
But mọ́mì, kò sí big deal bẹ́ẹ̀ náà. A máa jọ ń bára fọ pound náà, máa mi fọ pants, àjọ máa ń help ara wa ni náà. Bí mi mò ń bọ̀.
Àgbà mi, àbí kí ló ń sọ káàkiri lẹ́nu?
Ẹ jẹ́ sáré fọṣọ ìtọ́jú.
Ó tún gbé, ó tún gbé, ó tún gbé. Ó fẹ́ kí n jọmọ ẹlẹ́nu.
But kí mọ́mì, kí ni big deal pé mò ń bá bébì mi fọ pants?
Ah!
Òun náà máa bébì náà fọṣọ náà, àjọ máa assist ara ọ̀dọ́ ẹ̀pọ̀n náà ló fọṣọ.
Ayé mi o.
Gbogbo undies mi ló máa fọ náà.
Ah, kí ló ṣẹlẹ̀ ń bí báyìí? Ẹ ń béèrè èèyàn ni.
Ah, sweetheart.
Ta ni wọ́? Jọ́ torí olóòmọ mi ni mò ń bá sọ̀rọ̀. Ta ni ẹ́?
Mọ́mì, baby mi tí mo bá fọ pants òun rè, the love of my life, iyọ̀ ayé mi lẹ̀ ń wò yẹn. Baby, ìyá ọkọ ẹ̀ rè òkúnlẹ̀ kó kí wọ́n.
Ẹ ẹ jọjọ jẹjẹ má kiri, má kiri, dídé, dídé, dídé. Wálé, girlfriend ẹ lélẹ̀ tó ń bá fọ pátá.
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́, ṣé bẹ́ẹ̀ ni ó?
Àṣebẹ́ wá kí mi ni ẹ wọlé, ó mú oúnjẹ sí, ó máa dáná fún yín.
Ah! Mi ò wá kí ẹ mọ́. Ṣùgbọ́n nǹkan tójú mi rí i, alátiṣe mi á mà ti ṣàrẹ̀. Ṣùgbọ́n tó bá ti parí ní sáfíìsì yìí, Ìbàdàn ní straight. Jọ́ tó bá parí ní kò dé Ìbàdàn. Ní kò dé Ìbàdàn Wálé. Ó yé mi, abiyamọ ayé o. Ayé mi o.
Mọ́mì.
Ọmọ mi fọ pátá. Ah!
Pant ìyàwó mi àbí?
Ó ti dà. Ìbàdàn ló wá bá mi o. Ìbàdàn ni mo mọ̀ pé kí n máa ṣe.
Kí ló ṣe mọ́mí ẹ tó ń ṣe kùlàkùlà báyìí?
Baby wo?
Dèjì, ibo ló ń lọ tó ń gbé boxers káàkiri tó ń ṣe làǹgbàlàǹgbà?
Kí ni làǹgbàlàǹgbà ń bẹ̀? Mi ò lọ bí kankan. Mi ò jáde kúrò nínú gate, inú compound náà ni mo wà.
Gba ṣòkòtò kò wọ̀ anywhere tó bá ń lọ, ṣáà wọ ṣòkòtò. Torí nísìnyí báyìí ló máa lọ sí field tó máa lọ fẹ́ lọ play ball pẹ̀lú boxers nìkan dì.
Mo yọ̀ wálẹ̀ pọ̀ o. Ọ̀dọ̀ mọ́mì ni mò ń lọ, mi ò kúrò nínú gate. Kí ló dé tí mo ṣe máa wọ trousers? Ah,
Má lọ anywhere pẹ̀lú boxers lọ.
wàhálà ẹ̀ pọ̀. Ṣé boxer wà ní ṣòkòtò tó dé bíbá ló ń pè ní boxer?
Àwọn ọkùnrin ìṣá, àfi kéèyàn máa monitor wọn káàkiri bíi baby. Bó ṣe jáde last week nìyẹn tó lọ play ball pẹ̀lú boxers nìkan dì. Ah, kò mọ̀ pé òun ti di baálé ilé.
Malẹ̀, ẹ ránṣẹ́ pè mí.
Ṣé bó ṣe jáde kúnnú lélẹ́lẹ́?
Ẹ máa dé nìyẹn. Wàhálà yín máa ń pọ̀ ńgbà mi. Ẹ̀yin lẹ máa ń fún Moyọ̀ lọ́rọ̀ sọ. Kí ló wà nù pé mo fẹ́ wá rí mọ́mì mi látòkè sísàlẹ̀ mo wọ bọ́ksà?
Ṣé o mọ̀ pé àwa nìkan kọ́ là ń gbénu lé? O ò dẹ̀ mọ irú àlejò tó lè bá lọ́dọ̀ mi. Even though àwọn domestic staff gbogbo wọn wà ní compound. Ṣé bó ṣe múra yìí kò wà proper o? Ṣùgbọ́n kò proper at all. Role model ló jẹ́ fún wọn náà.
Ṣé kí n nà òun pé wọ́n lókè kan bá mú ṣòkòtò kẹ́ lè bá mi sọ̀rọ̀?
Jókòó.
Ẹ ṣé mà.
Nǹkan tí mo torí ẹ̀ pè ẹ́, ọ̀rọ̀ àìmojú àìmọ́ra àbúrò ẹ̀ mo torí ẹ̀ pè ẹ́ o. Torí ìwọ jẹ́ ẹ̀gbọ́n ni o. Ṣé bí mo lọ bá wọn ṣe ṣiṣẹ́ lóṣogbo ni? Bá ní kí ìfẹ́ kan yà lọ́dọ̀ Wálé ní tó ti ń sáàbù nílà. Nǹkan tójú mi rí, ẹ̀rù bà mí o.
Kí lójú yín rí mọ́mì?
Báàbù rẹ̀ tó ń fọ pátá obìnrin, ó ní pátá girlfriend òun.
Mọ́mì, ẹ ti káyà mi sókè. Ẹ mọ̀ pé tẹ́ bá ti rọra mú ọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, nǹkan tẹ́ fẹ́ sọ ó máa heavy. Ṣé ni mo rò pé fẹ́ sọ pé èèyàn kú àbí Wálé ṣe àṣemáṣe kan? Mo fọ pátá, ṣe bí pátá girlfriend ẹ ni. Lẹ wá mú serious bíi pé nǹkan tó ṣe. Ẹ wo, ẹ má máa ronú bẹ́ẹ̀ mọ́ jàre. Life ti change gan. Okay, let me tell you something. Ṣé mo pé bá ṣe ń gbé góńgó mú yín lókè bí báyìí? Sometimes mo máa ń bá ìyàwó mi fọṣọ now.
Aṣọ kọ́ ni mo sọ yìí, mo ló ń fọ pátá. Pátá ni mo pè, mi láṣọ. Ṣé ìwọ máa ń bá ìyàwó ẹ̀ fọ pátá ni?
Well, mo yọ̀ ń tiẹ̀. Kó tó di pé ó wẹ̀ nínú bathroom ló máa ti kọ́kọ́ fọ pant ẹ̀. So mi ò bá fọ pant rí. But mo lè ṣe o. Mo lè bá fọ pant dáadáa. Mummy, mo sọ fún yín sìn, life ti change ju gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn. Ṣé bí girlfriend ẹ̀ ló pè?
Fi ọ̀rọ̀ girlfriend lẹ̀. Ṣé tí girlfriend ẹ̀ tó ń sọ yìí, tó bá rí, ó tó bí mi lọ́mọ.
Túlẹ̀! Ah, mummy, mummy, ẹni tẹ́ ẹ o girlfriend wá ó tó bí ẹ̀yin lọ́mọ. Ẹ stop ẹ jọ̀ọ́, mummy, ẹ ká ẹ, ẹ ká ẹ. Wálé tó yẹ pé ọ̀ṣọ́mọgbọ́mọgbìn ni. Orúkọ táwọn ọ̀rẹ́ ẹ̀ ń pè ń gbòòrò nìyẹn. You know why? Wálé like àwọn ọmọ tó bá slim, tó ga, tó young. Ìgbà míì gan ẹ ti fẹ́ lè advice ẹ pé hey, child abuse. Tẹ́ bá wá súnmọ́ àwọn ọmọ yẹn tán, tẹ́ gbọ́ age wọn, ẹ rí i pé ah, ó má kàn look young ni. Ó ti tó 25 years o, kò ń fẹ́ ọmọ kékeré, but wọ́n máa ń ẹ wá ń sọ pé girlfriend tẹ́ rí, ó tó bí yín lọ́mọ. How is that even possible? Ẹ mọ̀, àwọn ọmọ ọ̀sìn náà bóyá ńgbà tẹ́ rí àárọ̀ ni àbí?
Ọ̀sán ni.
Ọ̀sán. Ẹ̀yin ó lè má tí wẹ̀. Ó kùn kan sójú àbí? Ẹ̀hẹ́n. Scrub ló kùn sójú. Àwọn scrub tó dẹ̀ máa ń kùn sójú kan tó wẹ̀ yẹn, oríṣiríṣi colour ló máa ń ní. Bóyá black ni, especially black yẹn ó máa ń jẹ́ kí èèyàn look old. Bóyá nǹkan tẹ́ rí nìyẹn tẹ́ fi rò pé ó dàgbà. But talking about Wale, my own younger brother, mo lè kú sí, mo mọ spec ẹ̀. Sisi ló máa ń gbé.
Ilé òkun scrub. Jàó, ọkọ mi, alábàárò mi. Ọ̀rọ̀ ọmọ yóò yé mi mọ́. Ṣó mọ nǹkan tó máa ṣe fún mi nísìn? Bàbá mi lọ sọ́dọ̀ bàbá kékeré, ìyẹn Uncle Túnjí. Bàbá mi pè wọ́n pọ̀rọ̀ wá.
As usual, àbí? Kí n lọ sọ́dọ̀ bàbá wa kékeré Uncle Túnjí, kí n lọ pè wọ́n wá, ẹ fẹ́ fẹjọ́ Wálé sùn. Mummy, but kí ló dé tẹ́ ẹ̀ ń ṣe báyìí náà? Ẹ bá ti kàn sọ fún mi bí ṣe jókòó straight pé ok, lọ sọ́dọ̀ bàbá yín kékeré o, lọ pè wọ́n wá, mo fẹ́ rí wọn o. Any little thing, ẹ ti máa sáré ronú ọkọ yín Àjàó, alábàárò yín. Ṣé mi ò ń ṣe alábàárò yín ni? Ṣé mi ò ń ṣe alábàárò gbogbo nǹkan tẹ́ rò sílẹ̀ tajọ́ ń rò yìí? Ṣé opinion mi ò count? Ẹ wá ń rojọ́ fún mi. This is what you do all the time.
Ìwọ náà ń fọ pátá.
Mummy, come off it jèrè. Ṣé mo sọ pé mo ń fọ pátá ni? Mo ní mo lè fọ.
O lè fọ ni, o ti ń fọ.
Ṣé kí n lọ pọn Uncle Túnjí wá?
Lọ́pọ̀ Uncle Túnjí wá.
Ok, mo ti gbọ́. What?
Àwọn ọmọ mi ọkùnrin méjèèjì fọ pátá. Tọkọ mi fi kókò bá mi fọ.
Báwo wà ní?
Oh babe, mo ń wọnú ilé lọ́sìn, máa pa fóònù mi ni. So that mommy ò tún ní call me again, ìpè kan máa tún disturb me.
Ah ah, kí ló ṣẹlẹ̀?
Mummy ní kí n lọ pọ́nkú Túnjí wá lórí ọ̀rọ̀ tí ò lórí tí ò nídìí.
Ẹ̀ ṣé ìwọ wà fẹ́ lọ ni?
Láwọn jàre, wọ́n fẹ́ kọ́ńkú Túnjí wá bá Wálé wí ni lórí nǹkan tí ò tiẹ̀ tí ò já mọ́ nǹkan kan. Tọ́n bá ti béèrè mi, tell her say I don go where she send me.
Òun ló ṣe wá ní kí n máa bẹ́ẹ̀ parọ́. Ó mọ̀ pé mi ò like máa parọ́, mi ò like irọ́ o.
Come on now, Mo. Ṣé mi náà wá jó onírọ́ ni? But this one, you just have to do it for me. Huh?
Ló ṣẹlẹ̀?
Tọ́n bá ti jáde, sọ fún wọn pé I don go where she send me. Mo ń lọ lẹ́yìn tí mo máa lọ tilẹ̀kùn yàrá mọ́rí ni.
Lọ́rọ̀ kan kí n bẹ́ẹ̀ parọ́.
Jọ irọ́ funfun.
Èwo ni irọ́ funfun? Dèjì.
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni o? Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni o? Tá bá wòye dáadáa, ẹ máa rí i pé kò jọra wọn. Ẹ̀yin ni kò yé, bóyá wọn méjèèjì o. Ẹ tẹ́jú mọ́ wọn, ẹ wò wọ́n ire. Ǹjẹ́ òjòjò ń bọ̀? Ẹ tẹ́jú mọ́ wọn, ẹ wò wọ́n ire. Yòbó ńlá nìyó. Ohun tó bá lágbára jù ni lọ. Ọgbọ́n wo la ó dá sí o? Ayé màmá bàfẹ́ jẹ́, ẹ fi wọ́n sílẹ̀ o. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn dénúdénú, ẹ fi wọ́n sílẹ̀ o. Torí pé ṣètìrájà tí ń gbó bí ewúrẹ́ rí. Abẹ́tirẹ́yẹ létí ń fò bí ọ̀pọ̀ lọ́rùn. Lábẹ́ ọ̀run tún nìyó ká máa wo yé bọ̀ o. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni o? Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni o? Tá bá wòye dáadáa, ẹ máa rí pé kò jọra wọn. Ẹ̀yin ni kò yé, bóyá wọn méjèèjì o. Ẹ tẹ́jú mọ́ wọn, ẹ wò wọ́n ire. Ǹjẹ́ òjòjò ń bọ̀? Ẹ tẹ́jú mọ́ wọn, ẹ wò wọ́n ire. Jòbó ńlá nìyó.
Babe, ṣó mọ̀ wípé idea ká lodge hotel yìí mi ò tí fi taratara gbà because mi understand nílùú tàbí mi sí tí ẹ bá mi nílé ń bẹ̀ kò ń ṣe ilé kékeré o, ilé ńlá. Màá máa ní mo fẹ́ máa lodge hotel. Ṣòro ní compound dad mi, twin duplex méjì ló wà ń bẹ̀. Ìyẹn túmọ̀ sí pé four duplex. A tún wá ní BQ lẹ́yìn. Ó mi pé my daddy's house is big enough to accommodate as much people as tá bá fẹ́. Kí wọ́n á ní mo máa waste owó, kí wọ́n á ní mo ń lọ sí ibà yìí. Ṣé ò rí i pé ó sound bákan bákan? Then ilé wa tí mò ń sọ yìí, èrò pọ̀ ń bẹ̀. Even àwọn ẹ̀gbọ́n mi, ilé wa ni wọ́n máa rí sí. Tó bá débẹ̀ gan-an, wàá tó ráwọn èèyàn bá ṣeré, ìyàwó àwọn ẹ̀gbọ́n mi wà ń bẹ̀, àwọn ẹ̀gbọ́n mi wà ń bẹ̀, wàá ráwọn èèyàn tó máa jọ relate. Ju ká nípa kan ẹ̀ bẹ̀, it's just gonna be you and I. Ó dẹ̀ máa wà boring, àbí kí ló feel?
Òye ni àgbà ń wò ó. Níwọ̀nba ìgbà tí mo fi ní encounter pẹ̀lú mummy ẹ̀, mo rí pé wọn ò fi bẹ́ẹ̀ like mi. So jẹ́ ká dé síbí. Á wà lọ kí wọ́n sílé. Tó bá dẹ̀ ti gbà mí tọwọ́ tẹsẹ̀, then we pick it up from there.
Okay. I think you have a point. Kò sí wàhálà. Yeah, mi ò ní choice, nǹkan tó bá fẹ́ náà ni màá ṣe. So jẹ́ ká wọlé ká lọ check àwọn rooms wọn. Then hotel ó dà pé ó ti sùn bẹ̀ lẹ́ẹ̀kan rí náà. Yeah, ó dẹ̀ nice gan. So.
Ẹ̀kan alábàáhùn kò ju mẹ́ta lọ: Ìjàpá, Yánníbo àti Ìyèrè. Ẹbí Akọ́ládé ò jù báyìí náà lọ. Àwọn tó kù nínú fámìlì èyí tó ti wà lókè òkun ló pọ̀ jù nínú. Àwọn èyí tó sì wà ní Nàìjíríà ń bí ọ̀nà wọn jìn. So àwa náà rèé, a jù báyìí lọ. Ìyá yín tó jẹ́ ìyàwó ẹ̀gbọ́n mi tí wọ́n ti dolóògbé báyìí, àwọn ló pe àkíyèsí mi sí nǹkan kan. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní igi gogoro má gúnni lójú, àtòkèrè báyìí láti wò. Ẹ má bínú bó ṣe bí òwe ìyá wa.
Bàbá ọkọ mi, ẹ̀yin ni bàbá wa nísìnyí o. Ipò àgbàlẹ̀ dé yìí, ẹ tẹ̀síwájú.
Ẹ ṣé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ó dá lórí ìwọ Wálé. And bí mo ṣe ń wo àlejò wa tó jókòó yìí, I think she is the subject of this discussion. Wálé. Ọ̀ ẹ jẹ́ n ti ibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Ẹ yá wa. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Yédè lorúkọ mi.
Yédè.
Yes.
Ok. Ẹ má bínú pé mo béèrè o. Ọmọ ọdún mélòó ni yín?
Ọmọ 47 years ni mí sir.
47.
Yes, I'm 47 years now, but she's my baby. Ní age ló dàgbà, but she's very young at heart.
Ah, Wálé, ẹ jọ̀ọ́, ọmọ ọdún mélòó ni Wálé dà báyìí?
26 ni Wálé.
26. 26. 26. 47. Interesting. Ẹ jọ̀ọ́, madam, mo fẹ́ béèrè, kí ni relationship tó wà láàárín ẹ̀yin àti ọmọ wa Wálé?
Ẹlẹ́pọ̀n mi ni.
Ah.
Olórí ẹbí, ẹ gbà mí.
Kí lẹ pè?
Ẹlẹ́pọ̀n mi.
Yes.
Madam, ẹ jọ̀ọ́, ọmọ ìlú wo ni yín?
Ọmọ Ẹ̀gbá ni mí.
Ẹ̀gbá, Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Yorùbá nìyẹn. Because ìdí tí mo fi béèrè ni pé ó má jẹ́ pé ohun tẹ́ sọ yẹn ó ní ìtumọ̀ míì lédè ìlú tiyín.
Rárá o, Yorùbá kan náà ni wá, Yorùbá náà ni mò ń sọ.
Yorùbá lẹ̀ ń sọ lẹ́nu yìí. Tẹ́ ẹ̀ ń sọ ẹlẹ́pọ̀n mi lójú àná. Ọdún àwọn ò kí ń ṣàánú yín o. Ẹ̀ ń tẹ́ rò pé ẹ fẹ́ di àná wọn àbí? Wálé, tó bá ń pe ẹlẹ́pọ̀n mi, kí ni wọ́n máa ń pè padà?
Olódò mi ni máa pè é torí pé odò ara ẹ̀ èmi ni mo máa ń wẹ̀.
Ah ah. Uncle Túnjí.
Jọ̀ọ́, kí ló dé tí wọ́n ń dà á pè? O ṣe là á mọ́lẹ̀, kí ló dé tó ń ṣẹnu kò?
No, it's a matter of choice. Òun ló choose láti máa pè mí ní ẹlẹ́pọ̀n òun. Mo dẹ̀ wá okay pẹ̀lú ẹ̀. Èmi náà dẹ̀ choose láti máa pè ní olódò mi and she's okay with it, so we are both fine with it.
Ah, Uncle Túnjí.
Yeah.
Ṣé ẹ ń róye nǹkan tí mò ń sọ báyìí?
Mo ń rí, mo ń róye, mo rí. Wálé, wọ́n ló tójọ́ mẹ́ta kan tó ti dé, jọ̀ọ́ ibo ló dé sí?
Yeah, one hotel ní Bódìjà.
Hotel ní Bódìjà. Interesting. Interesting. Ẹ ọmọ ohun tó máa ṣẹlẹ̀. Jẹ́ kí Yédè, jẹ́ kó máa lọ sí hotel yẹn, kó lọ dúró díẹ̀. Àwa ní family meeting tó jẹ́ pé láàárín ara wa nìkan tá a sì fẹ́ sọ.
Ah, ṣẹ̀rí Uncle Túnjí yẹn máa fẹ́ le o. Then even tó bá jẹ́ pé mo mọ eventually ni pé bóyá ó máa máa lọ náà. Because kò mọ bíbà yìí, kò ń ṣọmọ ìlú yìí, èmi ni mo gbé wá. Màá need àti kọ́kọ́ lọ drop ẹ̀ off. Then màá padà wá fún meeting. Bóyá ká ṣe báyẹn. Bọ́ládèjì, Lára àwọn mọ́tò dájú mi, ẹ fún mi ní ìtò padà ń bẹ̀ kí n gbé lọ, kí n lọ fi drop olódò mi sí hotel. Má dé padà wá.
Wálé, uncle làwọn fẹ́ rí ẹ, wọ́n fẹ́ bá ẹ sọ̀rọ̀. Ìwọ ń sọ pé anyway, ó mọ nǹkan. Wálé, jẹ́ rí ẹ̀ ta.
No, ẹ mú kí ìwà má dẹ̀ máa gbà ta yín lọ láti.
Má bọ̀, má bọ̀, kí wà lọ́wọ́ mi. Jẹ́ rí ẹ.
Okay. So, olódò mi, follow me.
No. Something is not right somewhere.
Láyé láyé o, nílé ayé ẹ má tún fẹ́ nàkẹ́ bí ìyàwó mi mọ́. Sójà wèrè ni náírà nání kọta nílà nání o. Òun pé àwọn sọ fún ìyàwó pé ìyàwó mi ò gàgò tó ṣí èrè ni. Ìgbà tó bá fẹ́ olùsọ fẹ́ ìyàwó ẹ̀ ṣe mo ẹ̀ bà fúri ni. Ṣé wà ní pé ìyàwó ẹ̀ ló fà tó yẹn ni? Ṣé mo fẹ́ bọ́ ara fúri ni? Àṣẹ ìgbà ó sọ̀rọ̀ burúkú sí ìyàwó mi tó ṣí èrè ni. Ó torí mò ń pè é bọ́dà mò ń pè é dáàbì. So ọdún mélòó fi jù mí lọ dáìmọ̀ sílẹ̀ ló gbà lọ́wọ́ mi àwọn. Jẹ́ kí orí ẹ pé o, jẹ́ kí orí ẹ kó pé gidi gan.
Wale, have you run mad?
Ìwọ ló rán mad.
Ṣé orí ẹ̀ ń ṣe tèmi ló ń bá sọ̀rọ̀ báyìí?
Orí ẹ ló yí, orí ẹ ló.
Wọ́n pè é, wọ́n bẹ̀rẹ̀ sọ̀rọ̀ tó kẹ́lẹ́, wọ́n pariwo tó lọ́rọ̀ dẹ̀ sọ.
Ọ̀rọ̀ ló sí ẹ, ọ̀rọ̀ ló sí ẹ.
Are you crazy?
Wọ́n tí ẹ farabalẹ̀ mi ò mọ̀ sí ẹ wá.
Kí ló dé, kí ló dé?
Wọlé fún mi kí ìbùdó ní kí mọ́tò dájú fún mi jẹ́ kí n gbé lọ.
Now I see that your brain is leaking. Mọ́tò tó gbé sílé, right? Mọ́tò tó gbé sílé.
Jọ sọ fún ẹ, mọ́tò tí wọ́n wà nìyẹn ta ló rà? Ṣé wọ́n ló ṣiṣẹ́ tó rà?
Oh, if you must know, I'm the custodian of all my father's cars. Okay?
Yes.
Yes. So they should go do your work. Do your work. Do your work. Do your work.
Calm down o. O ò sí pẹ̀lú àwọn tó ń bẹ ìjà o. Èmi ni mo wà pẹ̀lú ẹ̀ ń bí báyìí. Romance òun ni kò fi fèsì mi. Má fìjà fèsì mi. Torí àwọn ẹbí ẹ̀ tó ń bá jà, wọ́n ti hàn sí bí o.
Ṣùgbọ́n rò pé àwọn ní wèrè ni. No, ṣùgbọ́n rò pé àwọn ní wèrè ni. Nígbà tí mo wá ní kọ́ fún mi ní kí mọ́tò ṣe má filẹ̀ kọ́ wá rí pé wèrè ju wèrè lọ. Imagine wèrè yẹn náà tó yẹ pé kò ní rònú ọpọlọ ẹ̀ ò pé ó wá má rí sílé bàbá ẹ̀. Bàbá ẹ̀ ṣẹlẹ̀ ó kọ́lé ó ti kú, ó wá má rí síbẹ̀, ìwọ náà wá ń ga pa oníwọ̀ ni kọ̀sọ́dà mọ́tò wèrè mọ́tò tí bàbá tèmi rà. Àwa wí tán ó sọ pé òun jù mí lọ, ọdún mélòó ló gbà lọ́wọ́ mi? Ó gba ìyá 9 months, ṣé ẹ kí n máa kì í bọ̀dà ni? Wo bọ́dẹ̀ ṣe wà yẹn, máa fojú wọn ràn màbọ̀. Ìlú yà á mọ̀ pé wàhálà ṣẹlẹ̀ pé òun gbàlejò. Tó bá di ní ọ̀la, màá purposely máa lọ síbẹ̀, màá tún lọ gbé mọ́tò mi wá. Tọ́dẹ̀ bí wọn la kọ́ máa fún mi ní kọ́kọ́rọ́. Tó bá fún mi ní kọ́kọ́rọ́, àwọn ọ̀gá mọ̀ pé wàhálà máa ṣẹlẹ̀.
Ṣá calm down. Calm down. Ṣá calm down. Ẹlẹ́gbọ̀n mi. Ẹlẹ́gbọ̀n mi. Eré ló yẹ ká máa ṣe ń bí báyìí. Ẹ́.
Dèjì, mo ti máa ń sọ fún ẹ, mi ò fẹ́ wàhálà. Ìdí rẹ̀ tí mo fi sọ pé mi ò fẹ́ gbé family house. Mi ò fẹ́ wàhálà family o. Nígbà tí àbúrò ẹ sọ pé òun fẹ́ gbé mọ́tò, tó ní rárá, ah ah, mọ́tò tí kì í ṣe tiẹ̀. Even kò jẹ́ mọ́tò tó rà gan-an. Is it not your brother? Ṣé bí mo sọ fún ẹ jẹ́ ká ra mọ́tò tiwa? Let's buy our car. Ó sọ pé ẹ mọ́tò márùn-ún wà nílẹ̀ o. Ẹ̀ kí láǹfààní gbà tí ń ra mọ́tò mi? Ah, òun ló délẹ̀ tán sí ẹ́. Kíní tiwa ni, ṣé kò yàtọ̀ sí kíní tèmi ni? Mi ò fẹ́ wàhálà o. Tí wọ́n bá ní wọ́n fẹ́ mọ́tò daddy wọn, ó dẹ̀ gbé mọ́tò daddy wọn fún wọn. Àbí kí ló dé gan?
What? Babe, what are you saying? What do you mean by daddy wọn? Ṣé wọ́n ń ṣe dad tèmi náà ni? I'm the first child here. I'm representing the Akolade dynasty. And this even goes beyond ọ̀rọ̀ mọ́tò kò ṣe mọ́tò. You can imagine pé mọ́mì ń sọ̀rọ̀, Wálé ń lé fùrùkọ̀kọ̀ fùrùkọ̀kọ̀ wájú mọ́mì.
Uncle Túnjí ń sọ̀rọ̀, Wálé ń lérí níwájú wọn. Tí Wálé ń ṣe bí ẹ torí ẹ̀ ti yí. Ó ń rant bí nincompoop, ó ń ṣe bí idiot. You can imagine all of that. Wálé.
Ah ah, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé òun ló wá fi di pé ẹ fi ń yú ẹ̀ṣẹ̀ tìra yín, lẹ fi ń sẹ̀ra yín nígbò, tẹ́jẹ̀ fi ń jáde lẹ́nu ẹ̀ Déjì? Ah ah, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò fẹ́ wàhálà.
Ẹ nísòro náà mo yọ. Ṣé nítorí ẹ̀ nìwọ náà ṣe wá kó nílé?
Ọmọ kan mo ti máa ń sọ fún ẹ, mo ti máa ń sọ fún ẹ pé mi ò fẹ́ gbé family house. Mi ò fẹ́, mi ò fẹ́. Mo wà lọ́dọ̀ àǹtí mi.
Okay, I'll talk to you later.
Ayọ̀mídé, hòtẹ́ẹ̀lì wo ni ẹ̀gbọ́n ẹ̀ sọ fún ẹ pé òun wà?
Má, kí lẹ fẹ́ lọ ṣe ń bẹ̀?
Òun béèrè lọ́wọ́ mi pé kí n fẹ́ lọ ṣe mi. Girlfriend Wálé dúró, ó ń wò ó, tí Wálé fi bá ẹ̀gbọ́n ẹ̀ jà, ó dẹ̀ káwọ́rọ̀, kò sọ kankan. Ó wá ń béèrè lọ́wọ́ tèmi pé mi kí mi fẹ́ lọ ṣe ń bẹ̀. Àgbà mi fẹ́ lọ búra ni pé mi gan ṣèwé rí. Kí lorúkọ hòtẹ́ẹ̀lì tó wà kó sọ fún mi.
Èmi ò mọ̀ o.
Ìwọ ò mọ̀. Ìwọ ò mọ̀ o. Ṣé o ò ní sọ fún mi sí Ayọ̀mídé? Ṣé kò sọ fún ẹ ni?
Ẹ tó bá sọ gan mi ò rántí. Mi ìyẹn ṣé yẹn lèmi máa fi sọ́kàn. Mi ò rántí mọ́mì.
Ìwọ ò rántí. Ìwọ náà ṣe báyìí fún mi, ìwọ ò rántí àbí? O ò rántí. Kò sí problem. Kò burú. Ẹnu ẹ̀ lájọ wà yẹn.
Ẹ ṣáà take it easy. Ìyá Wálé.
Ìyá Wálé, wọ́n ní a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Ohun tí mo fẹ́ ṣe yìí, mo ti fi lọ èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Mẹ́rin nínú àwọn márùn-ún yìí ni wọ́n support pé kí n ṣe. Only one person objected. That means pé ohun tí mo fẹ́ ṣe ó make sense, generally speaking. And kí dẹ̀ ni nǹkan náà ti fẹ́ ṣe? Mo fẹ́ disown Wálé gẹ́gẹ́ bí ọmọ nínú ilé. Yes, mo fẹ́ disown ẹ̀ on behalf of my late brother because he would do the same if he was alive. Pẹ̀lú gbogbo ohun tí ọmọ yẹn ṣe. Mo disown ẹ̀ báyìí. Kò ní ẹ̀tọ́ kankan sínú ilé láti wọlé. Kò ní pín kankan mọ́nú ilé. Kò lè ní access sí mọ́tò, kò ní access, kò ní pín kankan mọ́nú ilé.
Ọlọ́run ni mo fi pè é. Ẹ má dì sóhun. Ìyàwó burúkú tó gbé Wálé ni mo tó ti gbé. Ni mo tí Wálé ti gbé jòǹbò. Ẹ wo ọmọbìnrin yìí ní kékeré, jẹ́ ká pawọ́ pọ̀. Gbogbo ẹbí jẹ́ ká pawọ́ pọ̀ ká máa ṣe lè lọ. Ó ti sún èmi, jẹ́ ká pawọ́ pọ̀ bá máa ṣe lè lọ ẹjọ́ tó lọ nìyẹn. Bó ṣe dì sóhun ló kàn. Nígbà tó lè síta.
Ṣé tí Wálé? Wálé, ó wà lẹ́nu gate. Ó ti ẹ̀ka. Jẹ́ kó máa wọlé bọ̀. Let him. No, everything, man. I'm a kú yanjú ẹ̀ right now. Ẹ̀yin ṣì ń pè lọ́mọ. Put him in.
Orí ẹ̀ ò pé.
What happened?
Mo dá ìdúró sí sẹ́nu kí ni bàbá mi, orí mi wọlé, ó wá gbàṣẹ. Sórí ẹ̀ ò pé ni, ó wá gbàṣẹ tó wọlé bàbá mi, àbí irú nonsense wo nìyẹn náà? Irú nonsense wo nìyẹn náà?
Can you keep quiet? Ta ló pè létí?
Bí mo ṣe ní kí n ṣí géètì wọn, wọ́n kò fọ́ mi létí ni.
Ó jẹ́ kó gbá ẹ létí yẹn sí dáadáa.
Yes. What?
Ìwọ wá dá wa dúró síta.
Ìwọ ọmọbìnrin òṣì. Ìwọ ọmọbìnrin òṣì yìí.
Mommy, mommy, please don't address my woman like that.
Hey, please, Wálé, please, please, ṣọ́ra ẹ, ṣọ́ra ẹ.
Ẹ má address ìyàwó mi báyìí, mi ò like ẹ. Ọmọ yín ni kẹ bá wí náà. Ṣé ọmọ àwọn ọmọdé fún mi lé bàbá mi ni?
Wálé, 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 jẹ́ kí n sọ tẹnu mi.
Mommy, mommy, please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Jẹ́ kí n sọ tẹnu mi.
Ìyẹn kọ́ ni mo bá mọ́mí, ìyẹn kọ́ ni mo bá wá. Ẹ farabalẹ̀, nǹkan tí mo bá ní ká yanjú.
Ọmọbìnrin yìí, ṣọ́ra ẹ.
Baby, sit down. Ilé àbọ̀ ọkọ ẹ̀, sit down.
Ọmọ pé mo ṣe dájà sílẹ̀ lọ́jọ́ sí nìyẹn tó ta kété. Ṣọ́ra ẹ, ṣọ́ra ẹ.
Mo ń bọ̀.
Olórí ẹbí. Ọmọbìnrin yìí, olóṣì ẹ̀ tó fẹ́ dalé mi wọn Ọlọ́run fún ẹ.
Ọjọ́ ìgbà.
Kò jẹ́ gbà.
Wálé yìí.
Kò jẹ́ gbà ìjọba olórí ẹbí ìjọba.
Ìgbà tẹ́mi jágbọ́dọ̀ bàbá tẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n mi gan. Ó yìí nà mí lẹ́gbàá. Abẹ́lélẹ̀
Ó mú àlè.
ló tún tọwọ́ bá pò. Look at him. Filẹ̀. Kọ́ má kọ ẹ̀gbà mọ́lẹ̀.
Ẹmú kí náà wá ìwà náà. Ẹmú kí náà wá ìwà náà ìjọba.
Ìyàwó ilé kọ́ má kọ ẹ̀gbà mọ́lẹ̀.
Kí náà wá ìwà náà fi sílẹ̀.
Suit yourself.
Ẹ ṣe.
Ẹ ṣe orí wọn bó báyìí wù.
Olórí ẹbí ẹjọ́
Mo ti jókòó.
Wálé. Wálé, kí ni problem ẹ? Ó ń bẹ sọ̀rọ̀ fọwọ́ sápò.
Bá mọ́mí ẹ ṣe má fúnra yín ní stress, ẹ má jẹ́ kí BP yín rise o. Uncle Túnjí, ó better tell calm down because that's the best thing for everybody is. Baby, sit down, olódò mi.
Ọ̀ní. Ẹlẹ́pọ̀n mi, ṣé.
Ah. Wálé, Wálé, kí ni problem kí ló ṣe?
Mommy, mommy, ẹ jẹ́ ẹ face Uncle Túnjí náà, please. Uncle Túnjí, ọ̀tọ̀ ni nǹkan tí ń bá sí ìbá tẹ́lẹ̀. Mo dẹ̀ ṣì ń rò pé tí bá ti bá àwọn tí bí sọ̀tàn, màá wá sọ́dọ̀ yín, màá lè wá discuss ẹ̀ pẹ̀lú yín ni. But Ọlọ́run ṣeun pé mo bá yín bí báyìí. So màá kú fi opportunity sọ nǹkan tí mo fẹ́ wá sọ fún yín lé tẹ́lẹ̀. Màá kú jọ sọ fún gbogbo yín báyìí. Àbí baby?
Ibi tí a fẹ́ gbin obì sí, obì ti lalẹ̀ wù ní.
Ah! Who is this?
She's my woman.
Ẹ wọ́n ọmọbìnrin yìí tó máa fi lọ́nu ilé ò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Mọ́mì, ẹ lè pa àwọn ọmọ lẹ́nu. Bí bíbá ṣe jẹ́ ilé ọkọ yín, ilé ọkọ tiẹ̀ náà níbẹ̀ máa jọ sún fúnra yín ni.
Bọ́dá mi, kí lẹ̀ ń sọ?
Ṣó wà okay ṣá?
No, that question would have been perfect for you. Ṣé ìwọ wà okay?
Okay, nǹkan tí mo fẹ́ wá sọ fún yín ni pé wọ́n ní tọ́mọdé bá ti tó lọ́kọ, ó máa lọ́kọ ni. Tọ́mọdé bá ti tó ládàá, ó máa ní àdá ni. So mo feel pé èmi náà kì í ṣọmọ kékeré mọ́ and it's high time for me to start a family. So mo fẹ́ ṣe wedding. Mo dẹ̀ ní kí n wá sọ fún ẹ̀yin family pé ká jọ jókòó, ká jọ mú date, ká dẹ̀ jọ plan bí wedding bọ́jọ́ yẹn ṣe máa rí.
Wedding. Ìgbéyàwó ìwọ àti ta ni?
Ah, èmi àti olólùfẹ́ mi, olódò mi.
Olódò ẹ̀. Wálé, ìwọ àti bébí ẹ̀ kẹ́ máa gbọ́ mi yé over my dead body. Pé mo wà láyé, ìwọ fẹ́ ṣe wedding pẹ̀lú ta ni? Olórí ẹbí, ẹ ṣàánú mi náà.
A A A.
Ah!
Ṣẹ́rí mọ́mì, èmi náà ti rò sọ́tún, mo ti rò sósì. Mo ti rò pé ó ṣeéṣe tí n bá wá bá yín, ẹ lè sọ pé bóyá ẹ fọwọ́ sí or something.
Ayọ̀mídé.
But kò sí problem. Irú Ọlọ́run ni ò sí. Irú èèyàn pọ̀ jaburata. Máa fẹ́ lómi replace yín. And as a matter of fact, tí màá rí mi gan replace yín gan, as long as time méjì bá ti rẹ̀ wá, we are good. So, Uncle Túnjí, ṣé ẹ̀yin ń bọ̀ àbẹ́yìn ló wà kí n lè fẹ́ lómi rọ́pò yín náà?
Hello?
Ó tọ́ ni ẹlẹ́pọ̀n mi. Torí ohun tí a bá fi sílẹ̀ òun ni ẹnu ewúrẹ́ ń tó.
Bẹ́ẹ̀ ni jàre, bó ṣe máa ń sọ náà nìyẹn jàre.
Since tó jẹ́ white wedding la fẹ́ ṣe, àwọn èèyàn wá wọn ò wá.
Ó kú ẹ má lọ.
A máa ṣe.
Of course, ẹ máa ṣe wedding gan àyè lọ.
Ohun tó wá ṣe pàtàkì sí èmi jù níbẹ̀ ni wípé ká post ẹ̀ sí Instagram.
Of course.
Torí tí àwọn èèyàn ò bá rí nínú hall tá a ti ṣe, àwọn èèyàn máa rí ní Instagram bóyá máa jẹ́ gangan.
Baby, ó ti ẹ̀ mọ̀ nǹkan tá a tún máa ṣe. A tún máa post ẹ̀ sí YouTube. Gbogbo irú àwọn báyìí àtàwọn Túnjí tọ̀bà wá, a máa fún wọn ní link yẹn, a bá extend, a bá send ẹ̀ sáwọn friends.
Wow!
Wálé.
Wọ́n á lè rí.
Owó gan ló máa fi wò.
A dẹ̀ tún máa ní views ṣó máa tún máa fi pè wá pè wá ni.
Bóyá máa jẹ́ gangan yẹn, bóyá jẹ́ ká máa lọ. Ṣó ṣì ní nǹkan tó fẹ́ bá wọn sọ ni àbí kò sí nǹkan tó fẹ́ bá wọn sọ?
Ah, kò sí nǹkan tó fẹ́ bá wọn sọ mọ́, ọ̀rọ̀ wedding náà ló gbé wa dẹ̀ ti sọ́tàn ká máa lọ náà ló kù.
So má gbàgbé kọ́kọ́rọ́ mọ́tò tó ní fẹ́ gbé wá.
Oh, Ọlọ́run máa ló ní kó rán mi létí. Ah, mọ́mì, ìwọ ń tiẹ̀ lọ bá mi mú kí Volvo wá.
Volvo èwo?
Volvo white mọ́tò daddy mi.
Kò possible.
Kò possible ni mo sọ yìí.
Sórí ẹ̀ ò pé kò fún mi kí mọ́tò daddy mi.
Kí ni ẹ fi mílẹ̀ jọ? Kò possible, kò possible.
Mọ́mì, tẹ́ bá fẹ́ ìṣù nílé, ẹni kò fún mi kí mọ́tò rí ẹ̀ ò.
Ó fẹ́ fọwọ́. Kí mọ́tò pọ̀.
Ṣé mi la obìnrin bá sọ̀rọ̀? Ẹ̀mí ló bá sọ̀rọ̀.
Mọ́ dáadáa.
Mọ́mì, no! Kí lẹ́yìn náà sọ? Lọ mú kí wá, mo mọ̀ nǹkan tí màá ṣe, lọ mú kí wá. Fún kí mọ́tò bàbá ẹ̀ lọ mú kí wá.
Mọ́mì, àwọn mi ní question authority mi nílé yìí.
Ayọ̀mídé, lọ mú kí wá.
Ìyàwó mi ló tàka sí.
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni ó? Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni ó? Tá bá wòye dáadáa, ẹ máa rí i pé kò jọra wọn. Ẹ̀yin ni kò yé, bóyá wọn méjèèjì o. Ẹ tẹ́jú mọ́ wọn, ẹ wò wọ́n ire. Ǹjẹ́ òjòjò ń bọ̀?
Tẹjú mọ́ wọn, ẹ wò wọ́n ire, yòókù ńlá nìyó.
Ta ló nà àwọn oníbẹ̀ yẹn?
Ọmọ bí ọmọ lókè
Wọ́n wà sí
Mo mọ̀ pa tani ẹ̀?
lábẹ́ Ọlọ́run.
Irọ́ ni o.
Ọ̀rẹ́ wa olówó nìyẹn.
Highness, highness.
Báàrẹ̀ máa ṣe pàtí fáwa.
Ọmọ náà mi ò lè sá lọ, mo ti wà ókè tèmi o.
Ṣọmọ ọ̀dọ́ ilé ẹ̀ ló ń ṣílẹ̀kùn.
Oh boy, kí ló ń bọ̀ wá padà?
Ẹ̀yin niggas.
Kí ló ń ṣẹlẹ̀?
Ọmọ ọ̀la lélẹ́yìí, yébò, alpha. Ọmọ báwo lè láyé bẹ̀rẹ̀ ẹ èèyàn.
Ẹ̀yin niggas. Ẹ jẹ́.
Ó ti dé, ó ti dé.
Ẹ jẹ́. Alpha now.
Alpha guy. Àwọn ọmọ ọ̀la yẹn ti dáràn, wọ́n á ti ṣe wọ́n bó ṣe wù ẹ́. Ọmọ wa náà, ṣé kò ń ṣe secondary school ló ti serve ṣá? Torí mi ò trust ẹ, wàá ti ṣàwọn ọmọ ẹ, àti ṣàwọn ọmọ ọlọ́mọ léṣe ẹ ní à.
Sherry, tí mo bí wá tí mo wá síbí lé ni.
Okay.
I'm here to discuss my wedding with you guys.
Wow!
My wedding, of course.
Wow! Bad guy!
I'm getting married.
Bad guy wan do wedding. Bad guy wan do wedding. Ẹ jọ sọ fún wa, kí ni date? Ibo ni venue? Jẹ́ ká gbóyún wọlé kọ́ mọ̀ ẹ́ pé kí ni ọmọ bàbá olówó ló fẹ́ ṣe wedding.
Àti wípé gan-an ṣé Títí ni àbí Susan?
Àbí nǹkan nù ọmọ Haúsá yẹn ni. Sọ fún wa ká mọ̀ náà, wetin dey happen now?
Ẹ àbí o ti ní new catch kan tá a mọ̀ tẹ́lẹ̀ tí ó jẹ àbí.
Ṣẹ́rí gbogbo àwọn èyí tá à ń ṣe ń gbà yẹn, àwọn ọmọ tẹ́ dárúkọ yẹn, ìgbà ìmọ̀ nìyẹn. Àwọn yẹn ti the past mi.
Really?
Ṣẹ́rí nísìnyí, I have met the love of my life. Iyọ̀ ayé mi, adùn ayé mi, ẹni tó complete mi, my other half. Yẹ́dé lorúkọ ẹ̀.
Ẹ mi ò gbọ́. Ìyẹ́dé àbí yẹ̀dí kò yé mi o. Torí bó ṣe dárúkọ yẹn gan, bóyá sound létí gan, ó dún bákan. Ọmọ yẹn máa ní curve gan nìyẹn o. A tún wá gallant bí people.
Alpha, ìgbà wo la máa meet ẹ?
Anyway, ṣé ẹ ti rí gbogbo ìtẹ́ ìsọ ẹ̀ kò sí ìtò tiẹ̀ bá mi. Ṣé o mọ nǹkan tó concern mi? Madam event planner, ẹ wo ṣé ìjọ yẹn.
No, she's not an event planner.
Mọ́mí wa, ṣé black suit lẹ́fẹ̀ẹ́ kí gbogbo wa wọ̀, as in men in black, àbí blue suit? Ṣé bàtà wa èyí tó ní lace ní ká lò ní àbí èyí tí ò ní lace? Ẹ wo àwọn olóúnjẹ yẹn máa kàtà pọ̀, mo ní ọ̀sà o, ṣó yẹ yín, mo ní ọ̀sà.
Ẹ àlàyé o, kí ló sọ pé kò yé mi, fẹ́ gbọ́ nǹkan tó sọ gangan àbí.
That's my babe.
Ẹ wo bí ìfẹ́ náà ṣe ń wò bí bọ̀lọ̀. Ṣé eléyìí ṣàpù ṣá? Ìfẹ́ náà tó ṣàpù là á fẹ́ kọ́ mọ̀ ìpẹ́ ọmọ bàbá olówó. Confirm. Yes, afa.
Ṣé mi ló bà?
That sounds right.
Ṣé mi ló bà?
Ṣebí ṣe ló ń jábọ́ tó sọ shit. Mo ń farabalẹ̀, mo fẹ́ introduce you sí ẹ farabalẹ̀, ẹ kàn sọ rubbish lẹ́nu. No be una fault na, ṣe na me carry myself come into, no be una fault. Na me carry my matter come into you, ni mo pè yín.
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni ó? Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni ó? Tá a bá wòye dáadáa, ẹ máa rí i pé kò jọra wọn. Ẹ̀yin ni kò yé. Ó yá wọn méjèèjì.
Mummy, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mo oúnjẹ yín lórí dining tí. Ẹ ti jẹ dinner ní time yìí.
Mà kí n ṣe dinner, lunch ló wà mẹ́rin tí mo jẹ látà.
Are you serious? Ah, mummy, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ jẹun?
Ẹnu tí mo fẹ́ fi jẹ́ dà. Ẹ dá mi lóhùn, ẹnu tí mo fẹ́ fi jẹ́ dà. Mo rí mọ̀lá gègé, ajáwé wòrò ṣọ. Kí ló ṣọmọ mi? Kí ló ṣe wálé? Nǹkan kò gbọ́dọ̀ ṣe wálé o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe wálé o.
Mummy, actually gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lè strange sí yín. But mo fẹ́ kí ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ lágbára o. And ayé tá a wà ń sìn, ayé Instagram, ayé social media, bí àwọn èèyàn ṣe ń ṣe nǹkan ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. In fact, bọ́n ṣe ń ronú ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. And irú èèyàn bí Uncle Wálé tó yẹ pé happening person ni wọ́n. Little time tí wọ́n fi kúrò nílé tí wọ́n ò sí pẹ̀lú wa, nǹkan tó ń ṣe ti yàtọ̀. Wọ́n ti join àwọn social media bandwagon náà nìyẹn. Ẹ wo, àdúrà ní kẹ́ jẹ́ ká máa fi ràn wọ́n lọ́wọ́. Kó má pẹ́ kó tó yé wọn.
Mi ò fẹ́ kẹ́ ẹ ronú.
Àbí ẹ bá mi sọ fún wọn.
Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ jù. Wálé ti fẹ́ fẹ́ wèrè. Wálé ti fẹ́ fẹ́ èṣù. Ẹni Ọlọ́run má jẹ́ kó pẹ́ jù. Tá a bá tètè yà wọ́n, tó bá fi lè lọ ṣe wedding pẹ̀lú ọmọbìnrin yẹn, ah, tèmi ti bá mi. Mo yọ̀, kí lẹ̀ ń ṣe? Kí lọ́kọ ẹ̀ ń ṣe? Ẹ má pa mí, ẹ ṣàánú mi. Èmi nìkan náà ni.
Ẹ ṣáà fọkàn ara yín balẹ̀. Ẹ jẹun. Ẹ̀mí tó bá wà náà ló lè wá Uncle Wálé la lè rí solution sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, bá mi sọ fún wọn.
Yo, babe, what's up now?
Ọ̀dọ̀ mummy ni mo wà báyìí, mummy ò jẹun. Ha, ọ̀rọ̀ bọ̀dá Wálé ni wọ́n ń rò látàárọ̀.
Wo, ẹni bímọ ọ̀ràn ló ń pọ̀n o. Wọ́n dẹ̀ ní díẹ̀ báyìí ní tàlàbà nù ìbejì. Mo ti ṣe wọn tí mo lè ṣe lórí ọ̀rọ̀ Wálé, okay?
No, you can't talk like that. Ah ah. Ìwọ ni dáàdù nínú ilé yìí now. Ìwọ ni mummy look up to as the man of the house. So tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, wọ́n ló yẹ kó jẹ́ solace fún mummy. Ah, Deji, I think you should still see your brother. Please, kẹ́ sọ̀rọ̀ ní tọmọ tìyá. Whatever he does, wọ́n má mú láriwo at all. Kòkòrò wàhálà o. Ọ̀rọ̀ tútù ló ń yọ lápò, ṣé ìwọ náà ṣàmọ̀jọ́? Dèjì, even tí wọ́n bá mú ní jàgídíjàgan, wọ́n má bá wọn pariwo rárá. Àgbà máa ń gbà ní. Ìwọ ṣàfàgbà pa wọn ṣùgbọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run kan.
Okay o. Kò burú, mo ti gbọ́ ẹ. Àtijọ́ ọjọ́ ètò ti lọ sọ́dọ̀ àǹtí ẹ̀. O tún dé ìsìn lọ jókòó sọ́dọ̀ mọ́ mi. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Come up here, I need you, babe. I'm waiting for you.
Ṣọlá, ọ̀rọ̀ tí mo wá rí ẹ fún, ọ̀rọ̀ nípa business ni. This is my woman, ẹni tí mo fẹ́ fẹ́. So èmi àti ẹ̀ ń plan láti ṣe wedding. And bó dẹ̀ ṣe wà yìí, kò kí ń ṣe ẹni tó máa ń kọ̀ rẹ̀. Bó ṣe mọ̀ pé kò sí bá ṣe máa ṣe wedding tí kò ní sí bridal train. So mo wá rò pé ah, báwo la ṣe lè ṣe, ta ṣe lè work it out, ta ṣe lè get àwọn girls. Mo kàn rántí pé ẹgbọ́ Ṣọlá wà níbì kan náà, ó máa ń recruit àwọn girls pé ó ní girls club. So mo kàn wá rò pé gbogbo àwọn ọmọ tí ó kàn jẹ́ pé olóṣó lásán ló kàn fi wọ́n ṣe, tó jẹ́ pé ọkùnrin á kàn gbé wọn, wọ́n á kàn fún wọn ní chicken change, you understand? Pé tó bá lè hire wọn fún mi, kó bá mi ṣe bridal train, you understand? Màá sanwó fún wọn, sórí owó tí máa fún wọn, ó máa jó tán I make ní 10 nights lọ. Trust me.
Àbọ̀ Wálé ò stupid. Ó gangan ṣá. No, ó daft tó dán. Ta ló jẹ́ kí wèrè wọlé? Ṣé o béèrè advice kó tó wá ni? Ah, ó daft. Ah, ó dumb. Because tí o bá daft, ìwọ wá kẹsẹ̀ lẹ́sẹ̀. Ó mú obìnrin òṣì kan wá bá mi pé ìwọ fẹ́ ṣe wedding. Ó mú obìnrin wá bá ex-girlfriend ẹ kémi bí arrange àwọn girls fún bridal train ẹ. Ah no, ó daft. Wálé, ó stupid. Ó tiẹ̀ bẹ̀rù pé kí n má sọ fún àwọn girls mi kó ṣa ìgò àti àdá àtọ̀bẹ kó fọ́ ògbórí gbogbo yín kó da ogun wedding òṣì tẹ́ fẹ́ ṣerú.
Wedding ta lẹ fẹ́ dàrú? Wọ́n fún yín contract, ẹ̀yin sọ pé ẹ fẹ́ fọwọ́ ara yín bàjẹ́. Ìgbà tí ò yẹ pé ẹ ya wèrè, ìgbà tí ò yẹ pé ẹ sick.
Ah, mama, olórí burúkú leléyìí o. Eléyìí kan ń sọ̀rọ̀ yamayama. Ẹ jẹ́ ká bójú lady yìí jẹ́ mà kó sí time náà má.
Olórí burúkú ni ẹ. Táyà fọwọ́ ojú ẹ̀jẹ̀ àbúrò burúkú ni ẹ. Máa ń gbọ́ gbogbo ojú yín sílẹ̀ lẹ́bi ẹ̀yìn. Olórí burúkú ni olórí burúkú ni ẹ já wèrè ni.
Kò ráyè gbogbo
Baby, baby, jẹ́ kí n fẹ́ kọ́ lórí wọn. Baby.
Aṣẹ́wó làwọn ilé ìwé
Madam, mo fọ́ ọ, ẹ má bínú. Wálé, so pẹ̀lú gbogbo ṣàkọsọ́tún, ṣàkọsọ́sì, lẹ́pa ni mo fẹ́ lénìí, ọ̀rọ̀bọ̀ ni mo fẹ́ lọ́la, gbogbo akọ òṣì tó máa ń fobìnrin ṣe. Nǹkan tó fẹ́ fẹ́ lè this is the thing you want to get married to.
It is none of your business, ṣùgbọ́n.
Ẹjọ́ ẹ̀kọ́ mo ní kí n wá help life ẹ, kí n gbé contract fún mi mọ̀ pé ó ṣì di aṣẹ́wó ṣì tẹ̀ ṣe kiri ṣùgbọ́n.
My friend, Lord, help life ìyàwó ẹ̀ kó get the
Nǹkan tí ẹ máa sọ nìyẹn, máa ní ẹ lè gba contract ẹ̀yin olórí burúkú.
Ẹ jàre, kí ni ṣé wáìn?
Grandma, kọ́ ẹ̀ Can you be a pal? Wàláì. This no be anything. I go keep you.
Wèrè ní lady ìṣá wa.
Mama, na you dey hold me. I don't want to be.
Ibi mama,
I fit do. Ṣé I go show you?
kí ló ṣẹlẹ̀ gangan?
I go kill you. This one I go just kill am like this.
Àwa olórí burúkú.
Má jọ sí síjà ẹ̀ lójú olórí burúkú lélẹ̀ ṣá. Mama, wà lẹ́yìn lè
Ṣé bẹ́ẹ̀ ni ó? Sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni ó? Tá bá wòye dáadáa, ẹ máa rí pé kò jọra wọn. Ẹ̀yin ni kò yé, bóyá wọn méjèèjì o. Ẹ tẹ́jú mọ́ wọn, ẹ wò wọ́n ire.
Ẹ̀gbọ́n,
Ǹjẹ́ òjò tó ń bọ̀?
ṣe wà pa.
Yeah.
Ẹ káàsán.
But Wálé, mo sọ fún ẹ pé kí Yede excuse wa nìyà.
But ìyẹn ò ní lè possible. Because bó ṣe wà yẹn, she does not really feel secured tí ó bá sí pẹ̀lú mi. And same with me. Ṣé bàbá tí ìbàtẹ́ ti ń dé tara wa láti connect mọ́ra wa. Tábà ríra wa kí n wá òkè, àwọn méjì la máa ń compliment ara wa. So tó bá lọ sí kò ní wá òkè, tèmi náà bá dúró, èmi náà ní wá òkè without her. So ẹ jẹ́ ká sọ nǹkan tí a fẹ́ sọ, àbí?
Ó ga ọ. Madam, ẹ jọ̀ọ́ tí ẹ bá ní bínú, ṣé ẹ lè excuse èmi àtàbúrò mi? Ẹ fún wa just 2 minutes.
2 minutes.
Yes.
Tó bá kọjá 2 minutes, má máa bọ̀ o.
No, babe, gbogbo ló fẹ́ máa lọ.
No problem.
Stay, jẹ́ kó sọ nǹkan tí a fẹ́ sọ ń ṣojú ẹ.
Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ má worry.
Are you sure you'll be fine?
Má wà okay.
Sure, oh sure.
Yeah.
Okay, come on, come and hug me now. I'm missing you already. Eh? I miss Pẹ̀lẹ́, ṣó sure kó ṣá wà okay ṣá?
Bọ̀bọ̀
I love you. Babe, ó ṣá wà okay ṣá? Without me.
Wálé.
Bẹ́ẹ̀ mò ń gbọ́ yín. Kí ló ṣẹlẹ̀ lára 2 minutes tó fún yín lẹ tí ń waste yẹn? Ẹ sọ̀rọ̀. Ah, ẹ̀gbọ́n, ẹ sọ̀rọ̀, ẹ ti ń waste time, mo ti ń feel so uncomfortable already.
It's alright, it's alright. Ìyá mi, ìyá Wálé. Ǹjẹ́ o tiẹ̀ mọ̀dí tí ó ṣe jẹ́ pé orúkọ ẹ ni everybody fi ń pè wọ́n, ìyá Wálé, ìyá Wálé, tí wọ́n ò fi orúkọ èmi tí mo jẹ́ first born pè wọ́n?
Ìdí tó ṣe ń pe mọ́mì ní ìyá Wálé. Well, tí bá wò dáadáa, ó simple náà. Bóyá ká sọ wípé ṣàmọ̀kẹ́ èmi lògo ìdílé yín. Tó bá ń sọ olú ọmọ ọlá ọlà tó wà níbi àṣàmọ̀kẹ́ mi ni. So I'm very sure pé bóyá àgbà tó bí mi, èmi ni mo kógo wọlé, tí mo kọ́lá, tí mo kọ́là, tí mo kó wá ní ẹbí wọn lọ́ọ́ sọ mí ní Wálé. Ṣé understand? So I'm very sure pé tìtorí pé mi mo kó ọlá wálé yẹn, ọlá tí gbogbo yín tẹ fi ń fẹlá, tẹ fi ń ṣe big boy, mi mo kó wálé. So wọ́n dà tí ọ̀nà mi, orúkọ mi náà ló máa fi pè wọ́n, of course. Ṣé orúkọ yín ló máa lò ní orúkọ mi náà ni? So òun ló ṣe ń pè wọ́n ní ìyá Wálé.
Well, nígbà tí wọ́n bí ẹ, kò sẹ́ni tó mọ gbogbo eléyìí tó ń sọ yìí. Kò sẹ́ni tó mọ̀ bóyá ìwọ ló máa di ògo ìdílé kan bì kan, àbí pé bóyá ìwọ ló máa di president gbogbo àgbáyé.
Èmi dẹ̀ tí wàá jẹ́ kẹ́ mọ̀ ń sìn.
Ó ń jẹ́ kí n mọ̀ kí ni.
Yeah, mo ń sọ̀tàn fún yín ni.
Mo dáyé síwájú ẹ̀ náà, ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́.
Yes, ẹ jù mí lọ pẹ̀lú just 2 years.
Ẹ̀hẹ́n.
Òun náà ni mo sọ, in fact 2 years yẹn ò pé tán, I think a year and 9 months or something, yeah.
Tí n bá gba 6 months lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ náà ṣe mo jẹ́, àbúrò ló jẹ́ sí mi.
Ẹ wo, ẹ jẹ́ ká sọ nǹkan tá a máa sọ.
Now listen up. Ìdí tí gbogbo ayé fi ń pe mọ́mì ní ìyá Wálé, ìyá Wálé rè. Nígbà tí ó wà ní kékeré, mọ́mì dààmú lórí ẹ̀ gan.
Èyà,
Ó da mọ́mì láàmú gan.
èyà.
Tọ̀sán tòru náà máa fi ń gbé ẹ káàkiri. Ìgbà míì gan wọ́n á ti sùn lọ fọnfọn, wọ́n á kàn dédé, wọ́n á ti sáré gbé ẹ ká, ó tún ti ń lọ nìyẹn. Lọ́tùn lósì, ìgbà míì wọ́n ní wálé for long. Orí ọ̀rọ̀ ẹ̀ náà ni. You know? Ó kù díẹ̀ kó gba ẹ̀mí lẹ́nu mọ́mì nígbà tó wà ní kékeré, Ọlọ́run ni ò jẹ́. So ìwọ náà máa ń rí, gbogbo àwọn èèyàn máa ń rí tí mọ́mì máa ń pọ̀n káàkiri, wọ́n ti wà used mọ́ pé kó máa rí ẹ pọ̀ mọ́ mọ́mì. Kódà ìgbà tó ti tó ọmọ tó yẹ kó máa rìn gan, wọ́n sì máa ń fa ẹ̀pọ̀n káàkiri náà ni. Ìdí nìyẹn tó ń fẹ́, ah, Wálé pẹ̀lẹ́ o, kíní kan ìyá Wálé, ìyá Wálé. Ṣó ti yé ẹ̀ ń sìn? Kò sí nǹkan tó jẹ́ pé bóyá ọmọ kan ló fẹ́ di ògo kan náà fi ń pè lórúkọ ìyá Wálé or something. Nígbà tí Ọlọ́run ò wá jẹ́ kí orí ẹ̀mí gbà lẹ́nu ìyá yìí nígbà tó wà ní kékeré, ṣé sì tó ti wá dàgbà, tó ti tójú bọ́, tó ti mọwọ́ ọ̀tún yàtọ̀ sí tòsì, tó yẹ kó máa rí ẹ kí ni wọ́n máa dùn, tó yẹ kí ìyá ẹ kó máa jẹun ọmọ látara tiẹ̀ náà, ṣé sì ló wá yẹ kó máa wá pa wọ́n lẹ́kún Tọ̀sán tòru nìyá tó bí wá fi ń wa ẹkún mú sìn. And kò dẹ̀ sídìí méjì bí kò ju gbogbo ìwà pálapàla tó ń wò káàkiri tó fi ṣàyọ̀yọ̀ bíi pé you are doing the right thing.
Ẹ jẹ́ kí n bi yín ní question kan. Kí ni nǹkan tí mo ṣe gangan tẹ́ sọ pé ń pa mọ́mì lẹ́kún? Like, kí ni nǹkan tí mo ṣe tẹ́nìkan ò ṣe rí? Is it a crime for wanting to marry somebody that I love? Because kò yé mi. This is my life. I'm an adult. It's my choice. Bó ìwà jẹ́ problem ẹ̀yin family ni ò wá yé mi. Mo ní pé èèyàn tó wù mí tí mo fẹ́ fẹ́ nìyẹn, ẹni kì í má fẹ́. Ṣé ilẹ̀ bá gbé ni? Ẹ jẹ́ kí n rán yín létí, ṣé mo gbà tẹ́fẹ́ fẹ́ mo yọ yín? Kí ni mọ́mì sọ? Wọ́n nítorí pé ó jẹ́ ọmọ Ìjẹ̀bú pé kò lè jẹ́ ìyàwó gidi. Bọ̀ kí lẹ sọ? You insisted ẹni pé ọmọ yẹn lẹ máa fẹ́, pé ẹ̀yin lẹ mọ̀ ẹ mọ̀ dáadáa, pé ẹ̀yin lẹ ń ba nájà, bóun lẹ máa fẹ́. Ìgbà tó dẹ̀ eventually tó fi yín lẹ̀ tẹ́ fẹ́, ṣé kò turn out to be ọmọ gidi? Òun kọ́ ló wá di pé the best friend mọ́mì yẹn tó jẹ́ pé mọ́mì wọn lè ṣe anything tó bá rí mo yọ̀. Tí mọ́mì bá sick báyìí, Ayọ̀mídé tó jẹ́ last born kò lè dáná fún mi, kò lè ṣe anything fún mi, mo yọ̀ lọ́wọ́ sọ pé kó ṣe gbọ̀ngàn fáwọn. So same thing ló lọ pẹ̀lú èmi náà náà. Èmi ni mò ń fi ọmọ ẹ̀, èmi àti ẹ̀ lájọ wà, èmi ni mo mọ̀ wá ẹ̀, èmi àti ẹ̀ lájọ nájà, ariwo ọjà ní tí náà. Mo dẹ̀ wọ́n sọ fún yín pé ọmọ yìí ọmọ gidi ni, ẹ̀kọ́ tí ẹ̀ fún ní benefit of doubt, ẹ tẹ̀ ẹ́ ká tiẹ̀ rò bóyá ó máa tiẹ̀ turn out to be nǹkan tí mo pè kí n fẹ́. It's as simple as that. Gbogbo yín dẹ̀ wá gbé sórí òun ni ò yé mi.
Listen up, Wálé. Ojú tó máa bá ní kalẹ̀ kò ní ever tàárọ̀ ṣe pin mẹ́rin. Ojú ló mọ ohun tó yónú, ìdodo ní ìdajì ara. So gbogbo ilé tó ń sọ yìí pé ẹ ọmọ gidi nígbà ọmọ gidi.
Kí lẹ wí o? Ṣé fẹ́ sọ pé mi kì í ṣe ọmọ gidi ni?
Ó sú mi o.
Ẹ no, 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 ìyàwó mi, ọ̀rọ̀ ẹ̀kọ́ là ń sọ o.
Irọ́ ọ̀rọ̀ ẹ̀ là ń sọ o. Irọ́ lèmi ò fọ̀rọ̀ ẹ̀ là ń sọ. Babe, ọ̀rọ̀ ẹ̀ ló ń sọ o. Wọ́n tẹ́ pẹpẹ ọ̀rọ̀ ẹ sí table tó rẹ̀ lọ ṣe pè mí tó ṣe excuse ẹ o. Wọ́n ní pẹ́pẹ́sẹ́ pé kí n má fẹ́ pò kí n ṣe ọmọ gidi. Wọ́n ẹ fi mí lẹ́jọ́ ẹ sọ bẹ́ẹ̀ ni. Ẹ ń sọ ń sìn wọ́n ní pé ojú táwọn bá ní kalẹ́ pé kò ní fàárọ̀ ṣèpin. Wọ́n ní pò ń ṣe ọmọ gidi. Mo ní jẹ́ kó yan pé ọmọ gidi, mo tọ́ra wọn létí ìgbà tó fẹ́ yàwó wọn mo yọ̀ tí family ní kan máa fẹ́. Tó insist kan máa fẹ́ tó dẹ̀ turn out to be ọmọ gidi. Ókè ọmọ yìí ọmọ gidi ní ẹ̀kọ́ fún ní benefit of doubt. Wọ́n ní irọ́ kí ló ẹ fi mí lẹ̀ náà. Ṣé ẹ sọ bẹ́ẹ̀ ni? Gidi ni.
Bò ta ló ké ṣó bí ẹlẹ́jọ́ ń sìn ní tó kàn ń kà bòròbòrò, ta ló bí ẹlẹ́jọ́ náà?
Mo bọ̀ nǹkan tá à ń sọ nìyẹn náà. Kí ló tẹ̀ parọ́ fún? Tẹ́ bá sọ fún mi náà, tí ò bá wá, màá sì lọ sọ fún. Kò sí nǹkan tó máa sọ fún mi tí mo ní sọ fún náà, màá sọ fún náà.
Ìyàwó mi, má bínú torí Ọlọ́run, jọ ṣó lè fún wa ní one more minute.
No, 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 kò lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin ọmọ aráyé tún dé o, ẹ tọrọ 2 minutes á fún yín. Ẹ tún wá ń tọrọ 1 minute.
Ó sú mi.
Ẹ̀rù tiẹ̀ tí ń bà mí ibi tí mo dá dúró sí i, mo ti ní ìdọ́kọ mi.
Babe, má jẹ́ kẹ́rù bá ẹ, I got you. Èmi gan tì mí sọ, bàbá ò lè cope within that few minutes.
Ah, in fact, wo mi coping yẹn, mo kàn manage ni.
Má bínú, má bínú torí Ọlọ́run.
A ní family meeting lọ́dọ̀ olórí ẹbí. Ṣé wàá wá?
Oh well, tẹ́ bá invite wa, a máa wá, máa bá a sọ̀rọ̀, máa bẹ̀, a máa wá.
No, no now, family meeting ni.
Yes, she's part of us already.
Mo understand. Mo mean pé àwa tá jẹ́ ẹ̀jẹ̀ nìkan la máa wà ń bẹ̀. A lè mú ìyàwó wa wá. Kódà èmi gan mi lè mú mo yọ̀ dání. So o lè mú Yédè wá.
Ìyẹn máa le díẹ̀ o, ìyẹn máa le díẹ̀. Ẹlẹ́pọ̀n mi, jẹ́ ká wọlé lọ.
Ẹ olódò mi. Àwùyá kan tó bá ti wọ ẹni kó darí mi sí i.
Mo ti ní ìdẹ́.
Ẹ wọ ẹ̀gbọ́n. Tẹ́ bá ní àti bá mi sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ kúrò lórí fóònù. Olódò mi ní ìdí mi. Ẹ take care.
Ohun tó bá lágbára jù ni lọ. Ọgbọ́n wo la ó dá sí o? Ayé màmá bà fẹ́ jẹ́ ẹ fi
Lọ́jọ́ ayọ̀ wá,
Lọ́jọ́ ayọ̀ wá, lọ́jọ́ ayọ̀ wá, ó ṣe bébì ó ní lọ́jọ́ ayọ̀ wá, lọ́jọ́ ayọ̀ wá, lọ́jọ́ ayọ̀ wá, ó
lọ́jọ́ ayọ̀ wá, ẹni lọ́jọ́ ayọ̀ wá, lọ́jọ́ ayọ̀ wá.
Oh, good one, good one, good one, Brother Wale.
ní à pásítọ̀.
Good rehearsal. But tó bá di jọ́ wedding proper, ẹ make sure wípé ẹ kójó yẹn mọ́lẹ̀ dáadáa tó yẹ pé ìyàwó yóò fi ní jójú yín lọ. And before that time, ẹ make sure pé ẹ ti wá sí premarital class ká ti lẹ́ṣọ̀ yín bó ṣe ń bára ẹni gbé ní lọ́kọláya.
Pásítọ̀, a ṣe rehearsal. Ẹ wo date ni, it's our wedding day.
21. Ní 21.
Ah, but mo sọ fún yín pé kò possible now.
Ẹ̀yin lọ sọ pé kò possible, but Ọlọ́run táwa ń sìn, God of no impossibility ni. Ẹ̀yin ò lẹ́ni pé kò lè ṣe ṣe without yín, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní go ahead.
Where is that done? Ṣé ẹ̀yin kan ò mọ̀ pé nǹkan tẹ́ ẹ ṣe yẹ ẹ rí fúnra yín pé ó wà awkward? Níbo lẹ gbọ́ pé wọ́n ti ń ṣe wedding tí kò sí groom's parent, tí kò sí bride's parent, kò sí witnesses, no church member? Ẹ wá ń ṣe wedding without nobody to witness your wedding, nobody to give you marital blessing.
Pastor, ẹ ṣe má stress ara yín. Ó kà tẹ̀ náà parents wa ò sí bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yìn rè.
Àbí o.
Pastor ṣáà ní ṣùgbọ́n lọ́nà ọ̀dẹ́ ni ẹ̀yin náà fún wa ní blessing yín ká dẹ̀ wọnú life làbí àti ṣe marriage náà ni.
Kẹsùn wá pọ̀. Yeah, now.
Oh, no, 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 it is impossible.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣe rí ṣọ́ọ̀ṣì tiwa, àwọn ò kì í sòyàn pọ̀ láì ṣe pé wọ́n ti go through premarital class. Àti bá tún wá ti go through the premarital class, wọ́n ti fún yín ní lecture, wọ́n ti counsel yín bó ṣe ń bára ní ẹni gbé pọ̀ lọ́kọ láyà. Lẹ́sẹ̀ máa wá wá pẹ̀lú bí yín. Ẹ̀ẹ̀kan lè wá kẹ́kọ̀ọ́ sọ pé ẹ̀ ṣe wedding without anybody to witness your wedding. Where is that done? It is impossible.
Ikọ́ ṣọ́nà lẹ́ ń tẹnu mọ́ látàárọ̀ bí record tó ti fọ́, it is impossible, it is impossible. Kí ló dé? Ẹ̀yin náà lè máa preach pé kò sí nǹkan kan tí ò ṣe ṣe níwájú Olúwa. Eléyìí ti possible náà o. Eléyìí ó ti possible náà. Ẹ̀yin pásítọ̀ aláìdá, pásítọ̀ òfò yìí. Wọ́n fi ń jọ ìyàwó di. Ẹ lè gbẹ́dìyẹ. Wọ́n fi ń jẹ pásítọ̀ rere ò tẹnu yín jáde. Ẹ̀yin pásítọ̀ òṣì, pásítọ̀ àdánù, tẹ́ ẹ̀ mójú tẹ́ ẹ̀ mọ́ra bí oníkiní ńlá.
Lẹ́kẹ̀ bọ̀bọ̀bọ̀. Laka.
Baby.
Lẹ́kẹ̀ lẹ́kẹ̀.
Wọ́n ń bá ẹ sọ olùgbọ́ o. Wọ́n ń bá ẹ sọ olùgbọ́ o. Káyéfì lọ̀rọ̀ yìí jẹ́. Káyéfì ni o.
Angels, ibà ilẹ̀ wa, àbẹ́rẹ́ nǹkan tí mo rí ni. Mo fọ Wálé má ti já wèrè kẹ́. Wálé má ti ń sinwi báyìí. Ọ̀rọ̀ Wálé má yé mi mọ́ kẹ́. A ní Wálé ṣe wedding. Òun nìkan ló wà bẹ́ẹ̀. Kò sọ̀rẹ́, kò sẹ́bí, kò sí ẹnì kankan. Ṣé bí picture ni mo rí ní Instagram yìí? Ṣé bóun rèé?
Irọ́ ni o, bàbá Wálé mà ti ya wèrè kẹ. Ṣé trend tún lélẹ́yìí ni? Àbó ń ṣe àṣà àwọn olóyìnbó, kò yé mi.
Olóyìnbó wo? Òyìnbó gan ya wèrè tó eléyìí.
Ó sú mi.
No, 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 this is crazy.
Ẹ ṣe ìpara bọ̀bọ̀ yẹn dẹ̀ yà báyìí.
No, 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 no. Mo sure. Wálé ṣe solo solo wedding. How?
Mummy, ó ti tó, ó ti tó, ah, ó ti tó náà. Mi ò, ẹ má wò mọ́, ẹ má wò mọ́, ó ti tó. Ah, ṣé fẹ́ kí n máa blame ara mi sí? Ẹ má wò mọ́, ah, ẹ má wò mọ́, ó ti tó.
Kí ni mo ṣe kọ́ mọ́?
Ṣe rí ilẹ̀ ti jẹ́ kí n
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí mummy ń ké?
Wedding picture bọ̀dá Wálé àti ìyàwó wọn ni mo fi hàn wọ́n mummy lórí Instagram. Ẹ àwọn méjèèjì nìkan ló wà bẹ́ẹ̀, kò sí any other person bẹ́ẹ̀, not even his friends. Òun ni mo fi hàn mummy tí wọ́n ń sunkún látẹ̀kùn, mo dẹ̀ ń sọ fún wọn pé ó ti tó, ó ti tó.
Ẹ̀yin náà ìbá má ti fi wọ̀n wọ́n. Kò sí kán ríru picture yẹn kán má tara.
Mi ò mọ̀ pé bó ṣe máa rí, mi mọ̀ pé bọ́ọ̀ máa bára jẹ́ tó máa sunkún lélẹ̀.
Ẹ bá má ti fi wọ̀n wọ́n, gbogbo ẹ̀ làwa náà ti rí lórí Instagram. Bẹ́ẹ̀ ni, a rí. A kò mọ̀mọ́ máa sọ síta ni nítorí à ń bò mọ́lẹ̀. Mummy, ẹ jọ̀ọ́, ẹ má ké. Ẹ má fẹ́kún ṣera yín léṣe o.
Eléyìí ò ṣojú lásán, eléyìí ò ṣojú lásán, ẹ má dá mi dá. Wálé ti gbẹ́jọ́ gbẹ́jọ́, jẹ́ ká wá lọ. Ìjọ ẹ bá mi wá Wálé.
Ẹ wo, ẹ calm down, ẹ calm down. Àǹtí Mòyọ̀ náà tún bá yín sọ̀rọ̀, ẹ gbọ́, ẹ calm down now. Mo ti blame ara mi sí pé kílé tí mo fi hàn yín. Òun làwọn náà sọ pé kò yẹ kí n fi hàn yín. Mo rò pé ẹ máa lè gbé kílé tẹ̀ ń ṣe báyìí.
Ayọ̀mídé, Ayọ̀mídé, wàá gbéra sìn, wàá lọ bá mi pọ̀ nǹkan tó jí wá, bàbá kékeré. Wàá lọ bá mi pọ̀ nǹkan tó jí wá.
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni ó?
Mo ní kí n wá béèrè lọ́wọ́ ẹ̀ ní bóyá o mọ ibi tí bọ̀dà Wálé ń gbé. Látìgbà tó ti ṣe wedding tí wọ́n ní wọ́n ṣe yìí, mo ti lọ sọ́dọ̀ gbogbo àwọn ọ̀rẹ́ yín tó kù. Everybody láwọn ò mọ ibi tí wọ́n ń gbé. Ó ní mo ní kí wọ́n béèrè lọ́wọ́ ọ̀wọ́ náà sísọ pé gbogbo yín jọ máa ń rìn ní, ó yẹ kẹ́ lè mọ ibi tí wọ́n ń gbé.
Mo rò bóyá ọ̀dọ̀ yín ló wà ní.
Kò sí lọ́dọ̀ wa.
Because the last time tí mo gbọ́ nípa ẹ̀, wọ́n ní wọ́n rí ní hòtẹ́ẹ̀lì kan lọ́nà Bódìjà.
Bódìjà?
Yeah, Bódìjà.
So o mọ̀ precisely ibi tó ń gbé?
Ó ti pẹ́ tí mo ti rí sójú.
Ṣọlá, jọ, mi ò mọ̀ bóyá o ní idea ibi tí Wálé ń gbé ń sìn. I know you have a very strong network. Má bínú nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa àti Wálé. Jẹ́ ká rí bí èèyàn wa tó ní problem, yeah. Mi fẹ́ mọ bí nǹkan tí Wálé ṣe sí ẹ, bó ṣe fẹ́ lágbára, tó ṣe fẹ́ dùn ẹ́, tó ṣe fẹ́ strong tó. Mo sure pé kò lè le tó nǹkan tó ṣe sí àwa tá jẹ́ ẹ̀jẹ̀ gangan. Yes. Jọ, ǹjẹ́ o ní idea ibi tó lè wà báyìí?
Mi ò l'idea. Mi ò l'idea. Mi ò dẹ̀ rí. Mi ò dẹ̀ lè rí láíláí.
Ah, Ṣọlá.
Mi ò lè rí torí ó dàbí ẹni pé ó ti ní mental problem. Because the last time tí mo rí, he was a shadow of himself.
Like kò tiẹ̀ behave bí ara yé rárá, ó kàn ṣe rádaràda, ó kàn ṣe jákujàku, ìwà ẹ̀ gan-an, ó look strange sí mi. So no luck, mi ò rí. Mo wá lè sọ o, bí a ti bá rí o, màá sọ fún ẹ, but mo doubt ẹ̀. Mo rò pé mo lè rí èèyàn bẹ́ẹ̀ yẹn. Mi ò rò bẹ́ẹ̀.
Ṣọlá, ó ṣe ń bínú.
A ní mi ò lè rí. Mo ò rí.
Pastor, wọ́n ní ọ̀dọ̀ yín bí ni Wálé àti ìyàwó ẹ̀ ti ṣe wedding. Ọ̀rọ̀ wà lórí yẹn, but ọ̀rọ̀ yẹn kọ́ ni mo fẹ́ wá sọ́nsìn. Ohun tó urgent tí mo ní látọ̀dọ̀ yín sí ni pé ẹ jọ̀ọ́, ibo ni wọ́n ń gbé? At least ẹ̀yin tẹ́ ṣe wedding fún wọn, ẹ mọ whereabout, ẹ mọ ibi tó ń gbé, ibo ló ń gbé. The family needs to know.
Ṣẹ́rí, mi ò mọ̀ sí. Èmi kàn ní kí n wá ní solo moment pẹ̀lú Ọlọ́run mi níjọ́ tí à ń sọ yìí nínú church ni. Ṣàdédé ni mo rí bọ́dà Wálé pẹ̀lú ìyàwó wọn nínú church tán wà fully dressed nínú aṣọ ìgbéyàwó wọn. Táwọn méjì ń kọrin ẹni lọ́jọ́ ayọ̀ mi, lọ́jọ́ ayọ̀ mi. Àṣà èmi ti rò pé bí àwọn ọmọ òsín ṣe máa ń ṣe tó máa fẹ́, ẹ mọ̀ pé gbogbo àwọn tó ń ṣe ìyàwó lóde sí yìí sìn wọ́n láì kọ́ máa ṣe gbogbo nǹkan ní ọ̀nà ọ̀tún. Èmi rò pé wọ́n ń ṣe rehearsal ni in preparation for their proper wedding. Ni wọ́n bá sún wọn bọ̀dá Wálé pé mo ní àmúdẹ̀ láìkí rehearsal tẹ̀ ń ṣe yìí o. Wọ́n máa fún mi pé kò ń ṣe rehearsal o, proper wedding làwọn ń ṣe o, proper wedding lẹ́ ń ṣe, ẹ̀yin méjì nìkan, kò sí church member kan bẹ̀, kò sẹ́bí, kò sára. Wọ́n bá pè wọ́n pé kí n gbà wọ́n níyànjú pé wọn kì í ṣe báyìí o. Àsìmọ́fà ní ṣọ́ọ̀ṣì wa, àwọn kì í sun èèyàn pọ̀ láìsí witness. Bíyàwó ẹ̀ ṣe mú mi hàn nìyẹn, kò sí èbú tí yóò bú mi tán jọ́ tàn wí. As a matter of fact, tó yẹ pé ṣe lóoro ti àmì oró mọ́ mi lára ni, kò ní òun ọ̀nà mi jọ́ tà ń sọ yìí.
Nìkan owó mo máa rí ẹ̀ ń ro, ọwọ́ ò tó yín ni, kò ń ro rárá. Ọwọ́ ò tó yín jọ yẹn, kò bá má ṣe o.
Ṣùgbọ́n nípa ibi tí wọ́n wá ń gbé lẹ́yìn ìgbéyàwó wọn, mi ò mọ̀ sí rárá rárá rárá. Ṣùgbọ́n recently, ìkan náà àwọn church member mi, ó ní òun rí bọ́dà Wálé ní sáìdì ìbẹ̀rẹ̀ tó ń kiri ọjà.
Ọjà? Kí ló ń tà?
Ilá ló ń tà.
Kí lẹ wí?
Àǹtí Bíkẹ́, kí lè ń wẹ̀ gan látàárọ̀? Àwọn tá a pupa gan àkí ń lò ju 10 minutes lọ.
Ó sún mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Aná fi jíjura wa lọ o. Olúkálukú ló mọ̀kàn tó ń wẹ̀.
Ẹ wọ ẹ jáde, jáde. Ẹ wọlé.
Ọlọ́run mọ̀kàn tẹ̀ ń wẹ̀ látàárọ̀. Ẹ wẹ̀wẹ̀ náà ẹ ju bẹ́ẹ̀ ṣe wáyé lọ látàárọ̀.
Ẹ má sùn sọ́hun, ẹ ṣe kíá o, èrò pọ̀ lẹ́ o. Ṣe kíá o.
Ó yà.
Ṣé ìwọ ò tí tó wẹ̀ tán kó wá tètè kiri lọ fún mi?
Ẹ mo fẹ́ wẹ̀ náà ni màmá, mò ń dúró kí èèyàn ṣe tán ni.
Wo kò nídìí pò ń wẹ̀, time ti lọ, wá kiri lọ, wá kiri lọ fún mi sínsìn.
Kí má wẹ̀ báwo? Jẹ́ kí n sáré wẹ̀ ẹ́. Tí n bá wẹ̀ máa gbá ni, àwọn èèyàn kò ní rajà lọ́wọ́ mi, máa ní mò ń gbá.
Kò kàn sáré wẹ̀ pé kí ni? Wọ́n ta ló ń wò ta sọ́sàn, ta ló ń wò ta sọ́sàn wèrè? Wọ́n yẹ kó wá lọ kiri lọ fún mi, ta ló ń wò ta sọ́sàn ẹ̀, ta ló ń wò ẹ̀? Ìwọ náà dà.
Àìronú jinlẹ̀ ni o, aláròjinlẹ̀ ni o, àìronú jinlẹ̀ ni o, aláròjinlẹ̀ ni o, ló jẹ́ kẹ́dá má máa ro tọ̀la. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni o? Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́.
Ṣé bẹ́ẹ̀ ni o? Tá a bá wòye dáadáa, ẹ máa rí i pé kò jọra wọn. Ẹ̀yin ni kò yé, ó yá wọn méjèèjì o. Ẹ tẹ́jú mọ́ wọn, ẹ wò wọ́n ire. Ǹjẹ́ òjọ́ tó ń gbó?
Ẹ̀rọ aláìsí bẹ́ẹ̀
Ẹ tẹ́jú mọ́ wọn, ẹ wò wọ́n ire. Jòbó ńlá nìyí o.
ilé alásèpọ̀, ilá lásán, ẹ̀rọ aláìsí bẹ́ẹ̀. Ẹ̀rọ aláìsí bẹ́ẹ̀ ooo. Ẹ̀rọ aláìsí bẹ́ẹ̀. Ẹsẹ̀ ilá alásèpọ̀, ẹsẹ̀ ilá lásán, ẹ̀rọ aláìsí bẹ́ẹ̀. Ẹ káàsán.
Ẹ káàsán o, abẹ́rẹ́ alá.
Ẹ̀rọ. Ok.
Báwo lẹ ṣe lè?
Lẹ́kọ̀ọ́ ₦100.
Lórí gbogbo lè báyìí.
Bíìlì bíi mẹ́fà ló wà ń bẹ̀ báyìí, mẹ́fà bíi méje.
Béèrè
But torí kọjá mi ò pọ̀ mọ́, ẹ kó gbogbo ẹ̀ kẹ́ ẹ san 500.
400 mọ́ ní.
Ah, 500 ẹ san 500.
Ẹ jẹ́ n san 400. Ó sì máa kó, ẹ jẹ́ n san 400.
Ó dá, sí wàhálà jẹ́ báyìí kó sí.
Mo bọ́, ẹ jẹ́ máa bọ́ wá.
Wọ́n ti wá fi ẹran nílá sí látàárọ̀.
Ṣé òun pé láyé òní?
Ah, mi ò ta látó kó wá.
Tó bá ti kó èmi pè mí jọ mi.
Mi tí ẹ ń ta látó kó ẹ lọ bèrè mi. Ẹ bá sì fi pé wálé nílá.
Nǹkan tá à ń sọ fún yín nìyẹn, and I believe you know this thing better. Ṣé kò dùn àwa náà ni? Àbí tá a bá rí Wálé tó ń sìn yìí, ká tó máa wá wo àárẹ̀ tẹ́ fi ronú dá sí yín lára. Mummy, ẹ take kíní easy o. Ṣẹ gbọ́? Right? Ẹ má worry. A ti ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe. And we are still. Hello, Ṣọlá, báwo ni?
Ẹ ló Dèjì, níbo ló wà? Mo ṣẹ̀ṣẹ̀ rí Wálé ńsinsìn, Wálé mo rí ńsinsìn. Tètè máa bọ̀ kó tó lọ, ó ti fẹ́ gbèrú.
Níbo?
Ẹ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ side bẹ̀rẹ̀ níbi junction tí wọ́n bá ti by the light yẹn.
Bẹ̀rẹ̀, right?
Kí wà wájú bẹ̀ báyìí.
Beautiful. I beg you, Ṣọlá, jọ̀ọ́ ẹ má lose ẹ o. Ẹ má lose ẹ o.
Máa bọ̀.
O ṣe máa pè láìpẹ́. Mummy, wọ́n ní wọ́n rí Wálé ní Bẹ̀rẹ̀.
Ẹ́ bẹ̀rẹ̀.
Wọ́n lọ́mọ yín ń kiri ilá.
Ẹ́ mo gbé ọmọ tèmi kiri ilá. Ilá.
Wálé ń ta ilá. Èdè ọ̀màlè wà láyé kí tiẹ̀ má bàa kẹ́.
Ó yà mí lẹ́nu.
Àánú wọn get Wálé, wọ́n get ẹ̀.
Last.
Hey! Àbí àbí. Dúró. Ẹ káàsán ma.
Ẹ káàsán. Káàsán. Yes ma.
Ẹ jọ̀ọ́ má bínú. Ọ̀nkú tó ta ilá fún yín sìn, àwọn là ń béèrè.
Bóyá ta lá fún mi tán jẹ́ ti gbá báyìí lọ.
Wọ́n ti lọ. Ọmọ, wọ́n ti lọ báyìí. Ẹ ṣé.
Ṣé o rí?
Wàhálà mi ò rí. Ọlọ́run gbọ́ mi ò rí.
Bóyá kò pa family kò yẹ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Wálé.
Hello, Deji. Wo, èmi ti lose àbúrò ẹ o. Mi mọ̀ bóyá ó disappear ni bóyá ó sáré ni, I don't know. Mo ti sáré.
Gbogbo eléyìí náà, kí ló ṣe báyìí fún Ṣọlá? Ábà, báwo ló ṣe máa lose ẹ?
Ṣé ìyá wèrè? Ẹ́ mo rò pé káyé àbúrò ẹ̀ kó má ṣàmọ́lámọ́lá pátápátá, pé kí n bá yín tu nínú bondage tó tira ẹ̀ mọ́, pé kí n bá yín lé, kí n bá yín rí mú. Ẹ wá bá mi sọ̀rọ̀ òṣì. Ṣé èmi ni mo kó bá yín ni àbí ẹ fẹ́ fi ọ̀rọ̀ family ẹ fẹ́ bà tèmi jẹ́ ni? Ṣé nǹkan tí Wálé ṣe inú life mi ṣé kò tó ni? Ẹ kó ṣíkò lórí fóònù fún mi jọ, kẹkẹ já dànù, kẹkẹ kó ṣì dànù.
Ìwọ gan ló máa ń fọ́nbù. Ọlọ́mọ ẹ̀kọ́ ọ̀rọ̀ Wálé kó pa ẹ́ dànù. Àkọ́kọ́, ó break heart ẹ̀ to almost commit suicide. Àti ẹ̀ òpó òkè Ọlọ́run ti ń ṣe ìyanu, owó tí ń move, Ọlọ́run ti yọ ọ̀rọ̀ Wálé kúrò nínú life ẹ̀. Ó tún gbé bùkátà Wálé, wọ́n tún wá gbé ka ẹ mọ́lé. Ó tún máa ń ṣe wàhálà káàkiri. Kí ló ṣẹlẹ̀ gan-an náà? Ó pẹ́ kó tó kiri òrí nínú òrùn, kó tó kiri iyọ̀ nínú òjò, pẹ́ kó tó kú dànù. Ta ló ránṣẹ́ káyé ẹ̀ bàjẹ́? Ṣé tó yẹ pé olóńnáwó lórí báyìí àti dájú báyìí lọ? Wà lọ náwó rí ìyá tó yẹ kó kò ní pẹ́ kú lọ́la ló lọ náwó lé lórí. Ó tún wá bá wọn ṣe wàhálà káàkiri. Ah, no, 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 Ṣọlá, ó ti sú mi, ó ti sú mi, mi ò ṣe mọ́, ṣe ó ti sú mi, ó ti rẹ̀ mí, mi ò ṣe mọ́, jẹ́ ká máa lọ.
Mo ní ìtara bíi amọ̀ ní
Ó ti sú èmi o, ó ti sú èmi o, ó ti sú èmi o.
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni o? Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni o? Tá a bá wòye dáadáa, ẹ máa rí i pé kò jọra wọn. Ẹ̀yin ni kò yé, ó yá wọn méjèèjì o. Ẹ tẹ́jú mọ́ wọn, ẹ wò wọ́n ire. Ǹjẹ́ òǹjọ́ tó ń bọ̀? Ẹ tẹ́jú mọ́ wọn, ẹ wò wọ́n ire.
Ẹ jọ̀ọ́, Yédè ńkọ́?
Ṣé ìyá ẹ̀?
Kò ń ṣe ìyá mi, ìyàwó mi ni.
Ìyàwó yín àbí àǹtí yín?
Ìyàwó mi àbá àǹtí mi. Rárá, ìyàwó mi ni tí mo fẹ́ ní ṣùlọ́kà.
Jọ, níbo ló ti wá àti wípé ọmọ ìlú wo ni?
Ọmọ ti wá, ọmọ ìlú wo ni? Ọmọ Yorùbá ni mí, Ọ̀yọ́ ni mo ti wá.
Ìyàwó yín ńkọ́ àti pé ọmọ ìlú bo ni?
Ìyàwó mi. Ọmọ Ẹ̀gbá ni.
Àbí ẹlòmíì lẹ ń sọ ni? Àǹtí Yédè lẹ ń pè níyàwó yín.
Yédè náà ni, àbí? Yes, òun ni ìyàwó mi.
Kò burú, wọ́n ti jáde.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ ibi tọ́nà ilé Akọ́ládé wà fún mi?
Akọ́ládé wo?
Ààrẹ Akọ́ládé.
Àwọn sọmọrí ìlú wa nìyẹn. Kò sí ẹni tí kò mọ ilé Akọ́ládé. Eléyìí ló wà.
Ẹ jọ̀ọ́, ṣé lè júwe ibẹ̀ fún mi? Ilé àbá mi nìyẹn.
Ilé bàbá ẹ̀ ṣé ó ń ṣiṣẹ́ níbẹ̀ ni àbí ìyá ẹ̀ ló ń ṣiṣẹ́ níbẹ̀?
No, mi ò ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ààrẹ Akọ́ládé gangan ló bí mi lọ́mọ. Ẹ dúró, ó dà pé nǹkan ń ṣe mí o. Kò yé mi mọ́. Ilé wa nìyẹn, mo fẹ́ lọ sílé.
Nǹkan ń ṣe yín lóòótọ́.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Àǹtí Yédè, ẹ wá nǹkan lò fábúrò yín yìí o. Ṣe rí nǹkan tó ń ṣe akọ ibà ni. Wọ́n ní àwọn ń lọlé. Wọ́n ní ọmọ ààrẹ Akọ́ládé nílùú Ìbàdàn làwọn. Báwo lẹ bí ààrẹ Akọ́ládé ṣe máa bá a gbé nílùú ibi báyìí tó jẹ́ pé láàrin Ìbàdàn àwọn náà ní. Ẹ wò, ẹ wá nǹkan lò fábúrò yín, nǹkan ṣe wọn.
Ó ti yé mi. So, ìwọ fẹ́ lọlé àbí? Níbo ni wọ́n ti mọ̀nà délé? Ó fẹ́ sọnù sí mi lọ́rùn. Tó bá tiẹ̀ máa lọlé, èmi ni màá mú ẹ lọ. Irú rubbish wo ló ń bá mi dánwò yẹn? Ìjọ́kíjọ́ tó bá sọ pé o fẹ́ lọ sí ilé, ikú ni fún ẹ.
Má bínú, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Jọ̀ọ́ dáríjì mi, mi ò ṣe bẹ́ẹ̀ mọ́, má bínú.
Ìyẹn ni mo sọ fún ẹ yẹn, kò jù yẹn lọ.
Èrò ọ̀nà kí alẹ́ àlàkàn mú mi. Ẹyẹlé wa ò ní fò síbi tó ti ń sọ kò pẹ́yẹ. Ohun àbáfẹ́ là máa rí, ohun a ò bá fẹ́. Ká má fi tipátipá fẹ́ o.
Alpha ọ̀rẹ́, ó ní o fẹ́ marry ní iye yìí. Ọdún ti pín sí méjì o. Àárí invitation card ààrẹ ní tí kí ló ń ṣẹlẹ̀ náà?
Ọmọ mi ò má rí mọ́ jọ.
Kí ló dé?
Mi ò má rí mọ́ sẹ́.
Ẹ ò dẹ̀ ṣàlàyé kí ló dé tó fi má rí.
Mo lọ́lọ́ má jẹ́ kí n má rí, mi ò má rí mọ́.
Mo kàn notice lẹ́nu ọjọ́ mẹ́ta pé mi ò rí Kẹ́mi around mọ́, ṣé kò sí?
Ah, ọmọ wà o, mi ò fẹ́ Kẹ́mi mọ́ sẹ́. Àmọ́ ṣé ẹ̀yin ò rí nǹkan tó ń lọ ń ta àbí? Ẹ pẹ̀lú gbogbo wọn tó ju ti rí, pẹ̀lú gbogbo wọn tó ti gbọ́ yìí tó ń ṣẹlẹ̀ ń ta ní kí n lọ má rí. Má rí kọ̀, Mọ́ríámọ̀ ni. Ṣé rí Kẹ́mi tẹ́ ń wò yẹn? Kẹ́mi ti ń lo lẹ̀kẹ̀ tìdí, Kẹ́mi ti ń lo lẹ̀kẹ̀ tẹsẹ̀.
Ó tún ní kinní kan burúkú kan bíi gbẹ́kúdè báyìí tó máa ń so mọ́rùn káàkiri. Ọmọ èmi ò fẹ́ Kẹ́mi mọ́ sẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́, oṣù tá a wà yìí máa kó kúrò nílé mi tí Kẹ́mi mọ̀. Máa kó lọ síbòmíì ni o. Èmi ò lè jẹ́ Kẹ́mi mọ lé mi tó máa bí kankan nu gbogbo ẹ̀yin ọ̀rẹ́ ìdá tí bá jẹ́ Kẹ́mi mọ lé mi, ẹ̀yin ẹjú ìwé bẹ̀ fún Kẹ́mi. Ayé máa bàjẹ́ ni.
Èwo lè pé, èwo lè pé rárá náà.
Ẹ̀yin ò rí nǹkan kan láyé, ẹ rí nǹkan kan rárá ṣá. Ṣẹ́rí kíní burúkú táwọn obìnrin ń gbé káàkiri yẹn, kí ló ń pe kíní yẹn náà? Ẹ̀ka yamata àbí kí ló ń pè yẹn? Ẹ̀yin boys, ẹ ṣọ́ra yín o. Tẹ bá ń gbọ́ oògùn abẹnú gọ̀ǹgọ̀, gbogbo àwọn ọmọ yẹn lọ ní kíní yẹn lọ́wọ́ o. Tẹ bá lọ rọ́ọ̀lù tí yín bá yín nìyẹn o. Èmi ò wẹ́n tó máa kó bọ́rọ̀ ajé mi àbí tó máa kó bá láì fún mi. In fact, bí mo ṣe wà yìí, pàṣọ fọmúlà òun lèmi fẹ́ ṣe.
Really?
Mi ìrẹ́dí àti lóbìnrin kan kọ́ lé mo ṣe wà yìí.
Ṣó lè tó bá yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Kí ló ń sọ lẹ́nu yìí? Ó le jù bẹ́ẹ̀ lọ o. Ó dáa, kí ni àtúbọ̀tán rẹ̀ wá Wálé tó má rì? Kí ló mú bọ̀ ń bẹ̀ sí? Ààrí láàrin ẹgbẹ́, ààrí láàrin àwọn ọ̀rẹ́. Bó ṣe wà, ìlú Ìbàdàn kan ní gbogbo àjọ wà. Ó ti rá máa yé àgbúrò ẹ̀ mọ́ rárá. Ẹ wá ní kémi lọ má rì. Mo ti mà.
Well.
Má wà get it wrong o. Àwọn kan sọ fún mi wọ́n náà rí, àwọn kan ló ń kiri lá, àwọn kan ló ń kiri àsálà. Though mi ò believe wọn. Mi ò believe wọn náà. Kò possible.
Wálé kan náà.
Ẹ̀dùn náà o, òótọ́ ni o. Ó ti di ọ̀rẹ́ wa márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́nà wọn rí Wálé lójú títì tó ń ta nǹkan.
Tó ń sọ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
So èmi ni káyé mi wá polúkúrú musu àbí? Kémi náà dẹni tó ń kiri àsálà káàkiri àbí? Káyé mi bàjẹ́ bíi ti Wálé. Ọmọ ẹ má tiẹ̀ bá mi sọ̀rọ̀ Kẹ́mi mọ́ láyé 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 láyé. Kẹ́mi tẹ́ ń wò yẹn, ó ti sín gbẹ́rẹ́ sójú ara. Olórí burúkú lọmọ Kẹ́mi yẹn, ayé ẹ ti bàjẹ́. Ẹ mọ nǹkan kan. Ẹ ọ̀rẹ́ wa tí ó ti parí kíní nìjọ.
Kí ló ṣe? Ó jalè ní, ó jí owó ìyá ẹ̀. Kò máa kí ń ṣèyẹ àti pé ṣó lè bí lọ́mọ.
Ẹ̀gbọ́n kan tí wọ́n ìyá rẹ̀ sọ lọ́jọ́ yẹn tó níyàwó. Ọdẹ máa ní ẹni tó rí ẹ ti yí eléyìí ẹyọ àti ẹ̀mọ́ ibi tó ti rí gan, àwọn ibi tó ti rí tó àwọn ibi tó ti já wá bóyá èdè òṣà gan náà ti rí ẹ bó ṣe ń ṣe bí olórí burúkú.
Táyọ̀dé bàbá tàṣẹtàṣẹ, àjàgàdà bàbá èpè, òkùnmọ́kù bàbá gégùngégùn. Táyọ̀dé bàbá tàṣẹtàṣẹ ló kọ́kọ́ tàṣẹ, ó tàṣẹ ọ̀kan, Ọ̀ṣun bá pa, ó yọ ọkọ rẹ̀, ó fi ránṣẹ́ sí wọn lálòdì ọ̀run. Àjàgàdà bá èpè, òun ló kọ́kọ́ ṣépè, ó ṣépè ọ̀kan, Ọ̀ṣun bá pa, ó yọ ọkọ rẹ̀, ó fi ránṣẹ́ sí wọn lálòdì ọ̀run. Òkùnmọ́kù bàbá gégùngégùn, òun ló kọ́kọ́ gégùn, ó gégùn rẹ̀ kàn, Ọ̀ṣun bá pa, ó yọ ọkọ rẹ̀, ó fi ránṣẹ́ sí wọn lálòdì ọ̀run. Àṣẹ ìwà ẹ̀fẹ́ nu mi kàṣà iṣẹ́ torí kóṣẹ kóṣẹ ń tì lákọ̀ṣẹ, bọ́mọdé bá mọ́ṣẹ́ dání a ní ó ṣẹ, bẹ́ẹ̀ léwúrẹ́ ké, bẹ́ẹ̀ làgùntàn fọhùn, màálùú tó jẹ́ bàbá ńlá bàbá wọn bẹ́ẹ̀ ní kétì ẹ̀ ní mẹ̀sí àwọn olótùfẹ̀. Arábìnrin, kí ni ọmọkùnrin ṣe fún ọ tó fi sọ́lọ́kùn bí ẹran?
Ẹ wá gan, ṣé wọn kì í fọ́kàndínlé yín? Wèrè ni mo fọ́kàndínlé yín ni, kí ló ṣẹlẹ̀ gan?
Ohun tí mo bá bí ẹni kò dá mi lóhùn. Mo ní kí ni arákùnrin ṣe fún ẹ tó fi sọ́lọ́kùn bí ẹran?
Àwo kò ẹkẹ tí wà, kò ẹkẹ tí wà, ọ̀nà sì jìn. Ìyá sì pọ̀ tí mo fi jọ lórí burúkú lójú rògòdò má ṣàǹfààní torí ìyá tóun àtàwọn ẹgbẹ́ ẹ̀ fi jẹ mí.
Kí ló porúkọ yẹn náà?
Hadiza ni mà.
Hadiza. Níbo làwọn òbí ẹ wà?
Ó wà ní Blamblin Ganara.
Blamblin Ganara. Níbo nìyẹn wà?
Maiduguri ni mà.
Maiduguri. Ẹ jóná, Èkó tó wà yìí tó ń lọ sí government school, ọ̀dọ̀ ta ló ń gbé?
Ọ̀dọ̀ kàkà ni mà.
Kàkà, ta ló ń jẹ́ kàkà?
Ọ̀dọ̀ màmá tó bí màmá mi ni mà. Ó dẹ̀ ti dàgbà ń sin dé pé wọn ò lè rìn bí ti tẹ́lẹ̀ mọ́. So àbájọ wá gan ni.
Jóná Hadiza, kàkà tó ń sọ yẹn, ṣé kàkà mọ̀ pé ó lóyún?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ń ṣe o. Ṣòtírí ìdílé tiwa tó ń wò yẹn, àwa máa ń ronú ilé ayé wa bó ṣe máa tẹ̀síwájú. Bóyá lé ọmọ mi tó ń wò yẹn, ó ṣe parí secondary school ni, ó ń lọ sí university. That is because ó ronú future, ó ní goals. Kí ni wọ́n fẹ́ fi ìgbésí ayé ẹ ṣe at 18 years? Olóòlóyún. Mo láwọn ọmọbìnrin bíi ẹgbẹ́ ẹ nílé mi tó yẹ pé brókìò àti past question ló fi gbogbo ayé wọn kà tó bá lè pass JAMB. Ṣé yunifásitì òun wọn lọ ni? Ó lọ lóyún. Eléyìí ò kì í ṣe bẹ̀rẹ̀ orí ibú o, ògóńgó orí ibú ni. Ṣùgbọ́n.
Mọ́mí, ẹ má bínú mà.
Mi ò mọ̀, mo rò pé máa like.
Èmi máa láìkì orí ibú. Ọlọ́run ní jẹ́ kí n láìkì orí ibú. Ọmọ mi kò ní láìkì orí ibú. Èèyàn máa sọ ní lẹ́nu yìí, mo mú rẹ̀ wá ni. Wọ́n ti ta ni. Ayé kò bá yẹ ọmọ mi jẹ́. Sótìrí, sótìrí. Ó ní ọsàn ewé àti kan ni. Omi gbígbóná mo fi disturb ẹ̀. Kò sí nǹkan tó fi ń ṣèyàn. Wọ́n ní kí ló wà bẹ́ẹ̀? Wọ́n ní mo dà sẹ́nu yìí. Gbà lọ́wọ́ mi! Gbà lọ́wọ́ yáyà dá kúkú ṣíṣí kó dájẹ́. Mi máa láìkì orí ibú. Ọmọ yẹn máa lọ́nà máa jẹun láìkì orí ibú. Mú tán! Wọ́n lè ṣe lánú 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 lánú.
Hadiza! Ya faru? Hadiza! Wayo mama! Me wale?
Bí Wálé àti ìyá ẹ̀ ṣe pàdé Zà nìyẹn o.
Àwa kọ́ la pàdísà. Ṣàdédé la gbọ́ pàdísà lóyún, ó dẹ̀ ṣe ó dẹ̀ kú.
Àjàlá tá nà ẹ̀yin náà kọ́ lẹ ṣẹ́ oyún fún ni.
Àti pé kí ni tiẹ̀ gógó pẹ̀lú Àdìsá?
Èmi ni Àdísà tó kú lọ́jọ́ kìíní àná. Ẹni tí mo gbé àwọ̀ ẹ̀wọ̀ yìí, olè ni, àwọn ọlọ́pàá ń lé lọ lọ́jọ́ náà lọ́hùn. Fún ìdí èyí àwọ̀, ẹ yẹ kí n gbẹ̀san mi délẹ̀ torí wọ́n fi mí pa àwọn òbí mi lẹ́kún. Ẹ yẹ kí èmi náà fi pa àwọn òbí ẹ̀ lẹ́kún àtàwọn mọ̀lẹ́bí.
Hadiza, bó o bá bínú tó o dáná sunlé, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ síbẹ̀síbẹ̀, sẹ̀ríà tó dá fún yín náà ní í jóun. Mo fẹ́ kó o dákun kó o dábọ̀ kó o jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ dákun dábọ̀ fi èdè nú, fi èdè kùn kó o fi èdè gbogbo ara. Bá mi dá iye rẹ̀ padà fún un. Hadiza, dákun dábọ̀.
Ọmọ ẹ bá mi bẹ̀ olórí ẹbí. Wọlé, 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 wọlé.
Kí ni mo ṣe Kí ni mo ṣe?
Olórí ẹbí, ọmọ mi dá mi mọ̀.
Kí ni mo ṣe?
Ọmọ mi dá mi mọ̀. Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀.
Ohun ó bá ṣe ló ń gbà o.
Bá mi tú, bá mi tú, bá mi tú olórí ẹbí. Ó ṣe.
Ohun ẹ bá ṣe lẹ̀ ń gbà o.
Ìpáǹpara ẹ̀ olóńpajá. Ṣé wá rí tẹ̀yìn fóun ló ṣe ra ẹ̀? Ọ̀la ló jẹ́ nílò o. Ká máa rántí ká tó ṣohun ìkọ̀kọ̀ kan. Kó má bàa dábàá mọ̀ bẹ̀sán bá dé. Ìyẹn ò lè ṣohun ìkọ̀kọ̀ kó má kẹsàn-án o.
You see? Alọ́ ní táwọn, àbọ̀ ní tàná ẹ̀. Ìyá Wálé, ń tẹ́ ṣe ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Torí ọmọ ọlọ́mọ ló ṣe é rán níṣẹ́ dé tòrutòru. Ah! Ọmọ ọlọ́mọ lóyún, ọmọ ẹ fọ́mọ lóyún, ó wá kó sí kọ̀rọ̀, ó fún lóríṣiríṣi mu, olómi gbóná oríṣiríṣi nǹkan sínú ẹ̀fun. Ó mú, ó rẹ̀ ń fún. Ọmọ ọlọ́mọ lòun náà, ọmọ èèyàn kan ni. Ó fọmọ lóyún, ó pa ọmọ ọlọ́mọ. Ẹ́ Wálé, ó burú jáì. Ẹ̀yin ọmọ ìsìn, ẹ máa slow down. Ẹ máa slow down. Gbogbo ejò kọ́ ni pípa jẹ. Bá rí lè, yán, bá rí ọ̀, yán. Ẹ́ wà careful, ẹ wo irú jombo tí Wálé lọ pè wá. It is, in fact, Ọlọ́run ló yọ wá. Ilé bàjẹ́ tán, ọ̀nà dàrú tán. A bá ń ṣe nǹkan torí èèyàn kọ̀, torí ọ̀la ni, torí ọ̀la ni. Ká máa rántí ọjọ́ ọ̀la. Ká máa rántí ọjọ́ ọ̀la.
Èmi wá fi arúgbó. Ah!
Jẹ́ gbẹ́nu dákẹ́ sọ̀rọ̀ kó fárúgbó nìkan ni. Sọ̀rọ̀ pé àbí gbogbo wa ẹ̀gbin tó mójú wa rí tí gbogbo tó mọ gbogbo tó ṣe, tó mọ gbogbo tó ṣe. Ah! Ọlọ́run ló yọ ẹ́. Ọlọ́run ló yọ ẹ́. Ọlọ́run ló kódà owó tó fẹ́ kó tiẹ̀ bá gbogbo ẹbí. Tá sọ ni, let's be careful. Ẹ mọ̀ sí ẹ máa ṣọ́ra. Ìwọ náà, àtọkùnrin àtobìnrin ni. Ayọ̀mídé, ìwọ náà tó tí marry. Ìwọ orí sórí pé ilé ayé yìí, Ọlọ́run má jẹ́ kéèyàn gbé egun eléegun. Ọlọ́run má jẹ́ kéèyàn gbé egun eléegun. Ká ní kò ń ṣe ọpẹ́lọpẹ́ awo tí mo rí tó ràn wá lọ́wọ́ tá fi rójútu ọ̀rọ̀. Kí làbá máa bọ́ lọ́hùn? Kí làbá máa bọ́ lọ́hùn sọ báyìí? Ẹ́ kí làbá máa bọ́ lọ́hùn sọ? Ó bà everything jẹ́, ó bà ilé jẹ́, ó bọ̀nà jẹ́. Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, èrò ò béèrè ẹ̀ láti ìgbà tá a ti ní ẹ̀ dé. Látàná tó ti dé. Tá à ń wí ẹ̀ bóyá lóòótọ́ everything ní ò béèrè ẹ̀. Ó sá lọ ní. Mo yọ̀ sá lọ ní wo ìwọ yá pé ìyàwó ẹ o. Sọ pé Ọlọ́run ti gbàdúrà, Ọlọ́run ti gbàkóso. Kó ṣe fídíò call kóhùn fún rẹ̀. Kó bá Moyọ̀ sọ̀rọ̀ kí Moyọ̀ lè rí pé it's not sin. You know, Ọlọ́run ti ṣẹ́gun. Ọlọ́run ti ṣẹ́gun kí Moyọ̀ máa bọ̀ nílé. Ilé nílé, ilé yìí tóbi ju pé ẹ wá tún ní ẹ̀ṣẹ̀ lọ gbalé kan ta. This is a peaceful family. Eléyìí ò ń ṣe family tẹ máa sọ pé ẹ ń yára yẹn, ẹ̀yin ló kọ̀ ya yín sí. Gbogbo àwọn ìyàwó yín tẹ bá fẹ́ ìyàwó gidi tó fọ́mọ gidi bí irú Moyọ̀ tó ti dọ̀rẹ́ ìyá yín báyìí. Tí wọ́n bá rọ́mọ gidi kan fẹ́, á tún dọ̀rẹ́ ìyá yín ni. Tó bá yá, òun náà máa gbálé ọkọ ẹ lọ. A máa wá kí yín. Ẹ́ bàbá, bàbá, ẹ jẹ́ bàbá bá rẹ̀, ẹ ṣáà jẹ́ ká ṣọ́ra. Ọlọ́run ní jẹ́ agbégun léegun. Ọlọ́run ní jẹ́ àkójọǹgbó. Ogun tó ti ṣẹ́ kò tún ní gbérí mọ́. Màá rọ gbogbo yín kẹ́ foríjì Ọlọ́run. This is our Wale. Humble, reasonable, intelligent. Ẹ fi oríjì Wálé sí wa rè. Ìyá, ìyá, foríjì ẹ̀gbọ́n, ó ti rí. Foríjì. All right. All right.
Lábẹ́ ọ̀run mọ́. Ṣé bẹ́ẹ̀ ni o? Tá bá wòye dáadáa, ẹ máa rí i pé kò jọra wọn. Ẹ̀yin ni kò yé, bóyá wọn méjèèjì o. Ẹ tẹ́jú mọ́ wọn, ẹ wò wọ́n ire. Ǹjẹ́ òjòjò ń bọ̀? Ẹ tẹ́jú mọ́ wọn, ẹ wò wọ́n ire. Yòbó ńlá